Still very much on to Oluyole FM 98.5. It's 6:30. It's time for conversation with Dayo and Tola.
Conversation with Dayo and Tola. Conversation with Dayo and Tola.
A beautiful Saturday morning to you from wherever you're listening across the world. This is Oluyole 98.5 FM, and it's time for Conversation with Dayo and Tola. I am Oladayo Ogunbowale.
And I'm Tola Teriba. Good morning.
Welcome. It's the fourth day of the seventh month of the year 2020. Of course, for American citizens, it's July the 1st. It's their Independence Day in the U.S. And, well, it's a special day. And aside the U.S. celebrating, I'm not a U.S. citizen, so they should be doing their celebration. But aside that, today is a World Cooperative Day. Yeah. The first Saturday in July, usually the World Cooperative, as in cooperative society. Yeah, World Cooperative Day.
I was about to ask that, is it the same cooperative that bails people out of trouble?
Alájẹṣẹ́kù. The same cooperative is World Day of Cooperatives.
Especially in an economy like ours.
Yes, the World Day of Cooperatives, that's today. Yeah, and it coincides with the Americans celebrating their own Independence Day, their 244th year. You know, that's their anniversary.
Come a long, long way.
Wow. I mean, they've had their own ups and downs, and yeah.
Rich history.
You know, so President Trump, you know, at the Mount Rushmore, you know, fireworks and all that. Even though there's no social distancing. But this is how we on the program, on the show, Mondays through Saturdays, 6:30 to 7:30 a.m. Newspaper review with top-notch analysis. And of course, we give you, our distinguished listeners, opportunity to join the conversation in due course via the phone line and our feedback channels on social media, which means we're also live on social media right now, facebook.com/Oluyole98.5 FM, live also on Twitter at Oluyole FM. This is a radio network program, broadcasting live on the radio network of the Broadcasting Corporation of Oyo State, live from our Ilia Kede Orita Bashorun studios. This is Oluyole 98.5 FM, also coming to you live via our sister stations, Agility 92.1 FM, Okeogun 96.3 FM. Once again, you are welcome. We go straight to the papers. I have Punch newspaper with me.
And I have a copy of the Saturday Tribune.
Straight up. Leadership crisis. APC to get new chairman, says National Working Committee, November.
And well, we're talking about politicians and politics. Politicians are jittery as COVID-19 death spread. PDP APC tighten access to offices. Aged lawyers, judges worried too. That's on page 4 of the Saturday Tribune.
Interesting. Okay.
They should be.
They should be worried.
They should be. We're seeing events in recent times across the country.
Yeah, clearly.
They should be.
Clearly. A 2.55 billion naira fraud. Court jails hackers. Orders restitution to bank. That's also in the Punch newspaper. 2.55 billion naira fraud. Court jails hackers. I want your puppy. Yahoo boys here and there. 2.55 billion.
Waiting now. Talking about Hushpuppi. How Hushpuppi plotted to steal $124 million from Premiership Club.
Hey. Okay.
That's coming from the U.S. government.
After stealing from, want to go and steal from Premiership Club.
You to buy one, you know.
Football people, it is well. All right. There's this story also here. Police arraign man for stealing magistrate phone. Ah,
Man.
people have liver.
What audacity, what effrontery, what impunity.
As a judge, you went to steal the phone of people who judge people and send them to jail.
Well, there was a commissioner of police some time ago at a political campaign rally. I think during the Lam Adesina regime, from inside his Babariga, he was wearing the Babariga incidentally, and the phone was stolen right from inside.
And they stole the phone of the commissioner. Hey, Nigeria. All right, story is right there if you're interested in it. Please arraign man for stealing magistrate's phone. Interesting.
I faked my own kidnap to avoid being raped again by my uncle. That's coming from a 21-year-old undergraduate.
Yeah.
Page 11 of the Saturday Tribune. But she has committed a crime again, another crime by,
Another crime right there, right? Trying to fake our own kidnap. Very unfortunate.
well, maybe the law will tamper justice with mercy. If she felt she didn't have a choice, I felt she didn't have a choice in the unfolding scenario.
They can see an element of truth in what she said. Talking about Hushpuppi, 168 billion naira fraud. Hushpuppi faces 20 years in U.S. prison. 168 billion. Boy!
And it also says here that he is going to be dogged on Friday in Chicago. And it says he laundered stolen $14.7 million in February 2019, and he committed $922,857 fraud in October 2019.
Same guy.
In the space of 1 year.
And all those period he was flaunting wealth on Facebook and Twitter. Sorry, precisely Instagram, showing pictures of his cars and flying in the jets, wearing Gucci. Every day for the thief.
Refused to lie low.
One day for the owner. COVID-19, why I can't hand over to my deputy. Of course, you know that's not me. That's Akeredolu talking.
Governor Akeredolu.
Arakunrin Akeredolu says he is now going to be handing over to his deputy.
Well, the story says he has COVID-19. He didn't say he was ill or incapacitated, which would have been
Well, he said he was even asymptomatic, but I hope while trying to do his job, he does not infect others.
the...
That's just it.
Oh, definitely, he will be doing his job from isolation.
That's the. How much can he do from isolation?
Well, Governor Seyi Makinde, he was still running the states while in isolation.
But at least somebody else was leading the COVID-19.
Oh, well, you got a point there.
I mean, some things are basic. You can't just... Well, COVID-19, why I can't hand over to my deputy, Akeredolu. Check the Punch newspapers.
And now, this calls for worrying, Dayo. Shock trails police recovery of human skulls, decomposing body in septic tank.
Whoa.
That's talking about a kidnapper somewhere in Rivers State, Etche local government.
He has been dumping them in septic tanks.
It sounds more like a ritualist.
Ah, God. I mean, it's something one should be worried about too. So how many people do we know that are missing that are probably there in the septic tank?
Oh.
I have no APC court case, says Amaechi. Oga said they should withdraw cases, so you are not supposed to have any case anyway. I have no APC court case, says Amaechi. You want details? Punch newspaper.
And COVID-19, NCDC leaking test results of high-profile people. That's coming from the Ondo State government. But if you suddenly see a high-profile person out of circulation, people would ask questions. Like a political office holder, for instance, I think there is a duty.
Exactly.
There should be a duty or responsibility to tell the people if something goes wrong with the health status of that particular individual.
He's holding an office entrusted on him by people. So you should tell people.
And a typical example was the British Prime Minister.
They deserve to know. Exactly.
Every detail of his illness.
It was even treated in a public hospital, a regular hospital. Moreover, it's not your money. So you should let them know how that money is being spent. I mean, what stage you are. I mean, yeah, that's democracy if you ask me.
I know now that you mentioned something now about public hospitals, I hope what COVID-19 has been able to expose, I hope the attention of the authorities has been adequately drawn to these things. The fact that when so many of these high-profile people, when they come down with the virus, you hear them going to eyebrow private hospitals. And if the public hospitals had been in good condition, I mean, Why is there not a single public hospital that could take care of these high-profile people in Nigeria? And it has to be the private hospitals, it has to be somewhere in Lagos, it has to be somewhere in Abuja, and you can. So I hope what COVID-19 has been able to reveal about our health infrastructure, I hope subsequently in the post-COVID-19 era, the Nigerian government would pay attention to these things.
Tola, are we learning anything from it? Because what I see is us building isolation centers. And many people have been able to, with the exception of maybe states like Lagos and, of course, or here in Oyo State, where we were able to turn a moribund or a just, if, okay, let me say a structure lying fallow to an infectious disease hospital, we can, of course, be used after now for something else. Most states are just building isolation centers, some in makeshift tents, which means after COVID-19, that's the end.
I know I shudder to imagine what could have happened if we were at the same strain of COVID-19 as affected them in those Western nations. I mean, with the kind of facilities we have.
Better imagined. It's better imagined than experienced, if you ask me. That statement you just made is better imagined than it would not have been funny. It wouldn't have been funny, because I'm wondering how would we have managed? Because right here in this country, high-profile citizens have their own hospital. I mean, the popular hospital in Lagos, you see, they will go and find a bed for them there. I'm not trying to spite anybody, but I'm saying that we are yet to learn any lesson from even this COVID-19, and it's unfortunate. This is supposed to be our opportunity to focus attention on our healthcare systems and upgrade it to the best that we can find anywhere in the world. Unfortunately, our leaders still choose to look the other way and still patronize private hospitals instead of putting the money where the people will benefit from it. So at the end of the day, I'm sorry, COVID-19 might end and our hospitals will most likely remain the same.
They remain the same.
Very unfortunate, if you ask me. Very, very unfortunate. Demand for oxygen by COVID-19 patients has increased. Lagos commissioner. It's like these guys are getting overwhelmed. They're getting overwhelmed. That story is also in the Punch newspaper.
In India, a woman acted as my wife as I sold my kidney for 850,000 naira.
Ah.
I trust that's the Nigerian.
I hope he's still spending the money.
That's 850,000.
I'm
That's ridiculous.
wondering what... Okay. Please don't do it. In case you are planning to do such, please don't. Your life is worth more. Who told you you can't be worth $8.5 billion tomorrow? I mean, really? Have you seen tomorrow? So he sold the kidney for 850,000 naira.
Organ to an organ harvesting clinic.
And he will buy tickets to come back to Nigeria from the same amount of money.
From the same amount.
People will be expecting that our guy has traveled to somewhere, he has come back, something should happen. Really? How long will he spend 850,000 naira?
Wow. The Nigerian economy.
Which is that an economic issue or a mental challenge? I
You are right. It's a psychiatric problem.
mean, really?
A huge one at that.
Okay. But, well, some people say, don't blame him, it's poverty. Blame him. You should, there are some places you should just ask some questions, seek help.
It doesn't make sense. It shouldn't be penny wise pound foolish.
Exactly. So how many days will you use to spend 850,000 naira?
Even if you want to 850,000 naira.
What's the value of 850,000 naira, sir?
Okay, wants to buy a car, wants to build a house.
With 850,000 naira?
So and what good car? It can't even bring the all 850,000 naira home.
It's painful. Painful.
So
It's painful what a lot of people end up doing just for money. Now you sold your kidney.
I maybe just wanted to feed.
Okay. For a few days and die.
Because I'm just wondering precisely what could he need the money for? What could he want to use the money for to warrant selling his kidney for that amount?
Okay. Area boys demanded 200,000 naira before releasing our kinsman's corpse. Igbo Community Association President General says so in Kwara State. Ah. Oh, area boys in Kwara.
How did the cops get into the hands of the area boys in the first place?
Maybe they ambush them.
Put details on inside the Punch newspaper right there.
Oh. Can we take some sports headline?
Yeah, let's go to sports.
Okay, Messi set for a Barca exit. It will be big blow for La Liga season.
He wants to leave for you. I've been seeing that rumor around though. Where will he go? England?
Probably.
Let him come and check out England and let's see how it is. Ronaldo has done it. Let's see if he can pull that off. I mean, Ronaldo has moved through like 3 or 4 different leagues now and he's doing fine. Pretty fine. So let's see if Brother Messi can pull that off and still be on top, you know. Maybe the talisman in Barca will also work somewhere else.
How happy.
You know. Osimhen loves Napoli, says agent. That's nice. Sounds nice. I offer something different to United's attack, says Ighalo, our very own Odion Ighalo, saying he offers something different at United's attack.
And injured Isaac Success out of clash with Chelsea. And Ighalo's goal shortlisted for Man United's award. Taye Taiwo will join Cyprus club. And Moses suffering from muscle fatigue, says Inter.
Yeah. He had mature and impact player, says Rogers. Okay, that's nice for our own. LMC lacks capacity to beam NPFL matches. Yeah, with all the media houses in Nigeria, you can't partner with one. Come on, partner with BCS there. I mean, yes, now, can you say you lack capacity to beam your matches? When I read things like this in the newspaper, I'm wondering, so who should come and help you beam it? Just partner and let people pay for rights to, you know.
Like you said, you should come to be serious.
Abiyo. You just need partnership. Partner with somebody, you make your money from rights, no matter what. It might not be much, but you still make your way. And not playing the victim here. English Premiership Rugby clubs to resume training on the 6th of July. And on EPL, Lampard, Ancelotti calls for VAR reflection. Yeah, VAR has injured some of them. Yeah, they're asking for VAR reflection. Bayern Munich sign Leroy Sané from Man City. And we have Zidane wants Messi to stay in Spain despite Barcelona exit claims. Yeah, so you want him to come to Madrid, Abi? Is that what you are trying to say, Zidane? Tell us the truth. You want him to stay in Spain. You shall not go into Atletico.
Yeah.
So it's most likely you should cross, Abi, and come to.
Oh, that's the message.
You like Messi. All right. The guy is like, age is gradually, and that's life. You can't help it.
That's on the side.
You can't help it. That's life. Well,
And you win some, you lose some.
That's it. That's it. That's about that from the sports page. Yeah. Still have some more stories?
Oh, I know we could take some major stories now.
Let's just go to the major headlines. Major stories.
All right, talking Hushpuppi this morning. Now, Hushpuppi plotted to steal $124 million from Premiership Club. That's coming from the U.S. government. And the other riders, it says he laundered stolen $14.7 million in February 2019 and committed $922,857 fraud in October 2019. Is to be dogged on Friday in Chicago. The story says, arrested fraudster Ramoni Olorunwa Abbas, aka Hushpuppi, Olorunwa Abbas, aka Hushpuppi, on Friday appeared in the United States court to face criminal charges including plotting to defraud an English Premier League club to the tune of $124 million, the U.S.
Ọlọ́run wà.
Justice Department announced. He was alleged to have conspired to launder hundreds of millions of dollars from business email compromise, BEC frauds, and other scams, including schemes targeting a U.S. law firm, a foreign bank, and the English Premier League soccer club. Abbas, 37, a Nigerian national, arrived in Chicago on Thursday evening after being expelled from the United Arab Emirates, UAE. Abbas made his initial U.S. court appearance on Friday morning in Chicago and is expected to be transferred to Los Angeles in the coming weeks. How Hushpuppi plotted to steal $124 million from Premiership Club, says U.S. government.
Interesting.
You know, like I said before on this platform, what bothers me It's not the crimes he is said to have committed. I mean, he will answer for them if found guilty and convicted. But what bothers me really is the way Nigerians have been praising and deifying this young man as if he's a hero of some sort. And I ask myself, how did we get here? When did our society become so sick as to the extent of praising people for all the wrong reasons? The man is about or on his way to becoming a martyr in the consciousness of the average Nigerian youth. And yet we complain, we shout to high heavens when authorities of these advanced countries treat us badly at their various airports and entry points. We run to the Nigerians in Diaspora Commission asking that Abike Dabiri should intervene where we have already rendered an overwhelmingly poor account of ourselves. And it goes on and on. What's wrong with Nigerians, Dayo?
I think values, to start with, at the home front, community, in the religious circle, values have been lost. I mean, heavily eroded, if you ask me. People just want to celebrate you when you've got some cash to throw around. Nobody really bothers where you got the money from. They don't really even care how you even spend the money. I had to spend some time to just look at these guys. Tell me one sane human being who actually takes time to sweat to get some money, who will live the kind of loud and lousy life that these guys live. You wake up in the morning, you want to show me your room with all the designer shirts, designer this, designer drinks, and you'll be telling me that this room alone is worth over 10 million US dollars. A new car comes out, maybe a Rolls Royce, you flaunt it and you spread your hand like this. One of his trending pictures was in his garage, and he was spreading his hand in front of two different Rolls Royce. I think a Phantom and a Ghost, and those are names of Rolls Royce anyway. So, and he was trying to like, yeah, I own this. Really? Seriously, yeah, like you own this.
And you see people wanting to be like him, wanting,
No, see, do you blame them who don't like good things? Seriously. So I'm not trying to now.
even when they know it's questionable.
Thank you. Now that's the right word now, because you ask him, okay, what work have you done? Where have you worked? What business do you run that you can afford this?
You are old school, oh. You're asking all that you are old school.
I know, I agree. I totally agree. I mean, because like, see, your mate already buying this. Okay, thank you. Thank God. I know where my mates are too. Some of those mates that you are talking about, he now is inside prison, Abi. He's a mate too, Abi.
Oh.
Some mates too that have run very hard and got to do some things, they are dead. Some mates are in the burial ground. Some mates are actually even still in the cold room now. Eh? They are dead. They've cremated some, have been cremated, some are just. So if you are talking about where some mates are, hello, calm down. Learn to earn a living. I still tell people there's dignity in labor.
Labor.
There's still dignity in labor, and it's important we begin to preach this. Well, it's an opportunity you and I, we have here, to talk to people and still tell them there's still dignity in labor. There is still dignity in labor.
And there is still a world out there that appreciates this thing, that appreciates hard work.
Definitely.
I mean, I believe for every hush puppy, there is still an honest Nigerian out there in the diaspora, making the country proud, making this nation proud.
Definitely. Several, doing very well, doing very well, taking their time to build wealth, taking their time, and you see, I keep saying it, you will never see somebody who worked for such kind of money flaunt it the way these guys flaunt it. You won't. I told someone, I said, see, have you observed that real billionaires don't do giveaway like they do on social media?
No.
Say, I'm doing giveaway, yeah, for 5,000, 10,000. Billionaires don't do giveaway. They give intentionally. They start a foundation and they give intentionally, not give away. That's how you know somebody who worked for money and somebody who did not.
Even the richest man in Africa, Alhaji Aliko Dangote, you know, it doesn't flop.
Will come on social media and say 10,000 to all people.
Oh.
Who does that? Really?
Oh.
It's important. You used one word, deifying these guys. It's unfortunate that the young folks, on social media now, Instagram especially, and all the other, they just look at this picture and say, ah, boy, this guy is enjoying life. Go and check out nightclubs these days. Clubs around the country. You see all these small, small boys, they too want to live like these guys. They want to buy 50,000 naira, 500,000 naira wine.
And they are ready to do anything.
They will go all the way.
Mm.
They just want to live that life. And that's what is actually engendering. When they say it's economy, I say it's not economy. It's not, yes, I know people are not okay.
Mm.
If it's economy, when you make such money, you go and invest.
Mm.
Okay, so that, but these guys are not there because they are hungry. No, they want to show.
Mm.
They want to flaunt wealth, and that's different.
Mm. And society supports them.
Very unfortunate.
Mm.
Very unfortunate. I don't know where we were. I think it was the two of us. We were in a particular meeting and somebody said, Yahoo Boys, their mothers have association. You remember that meeting?
Yes,
I don't know what name they called it.
irritating.
I do say,
They got themselves Yahoo Mothers Association or something.
God.
In order to protect their children, if their children were being unduly prosecuted.
On duty.
And of course, again, they are weighing in on the psyche of a society, of a sick society.
Mm-hmm. Mm-hmm.
I would say, sorry to use those words.
No, it's the truth. It's the truth. And I think it's important we take time to talk about things like this. I repeat, there is dignity in labor.
Mm.
It's important parents drum this into the ears of their kids. Let them know there is dignity in labor.
Mm.
You can actually work and earn a living.
And
It's possible. And we must ensure, and then of course, I cannot but talk about this, religious organizations, when you want to do fundraising and all that, you don't care as long as he has money to come and donate. Says the work of God. What is he doing for a living?
mm.
Nobody really cares. You say, he's giving to the work of God. You that your idea, what are you giving? But do you know what this guy is doing? Every time you give him the opportunity to stand in front of people or you mention his name, you are telling those young guys that this guy is their role model.
Mm.
That you can see he's doing fine, so you too go and do what.
Mm.
That's the meaning.
And when you raise questions, maybe you're the only one in the crowd raising questions, they will see you as a troublemaker.
Of course, I've been in that position and a number of times I've had to just, find my way out, but I'll still say it.
Of course, you
I mean, people who know me, that I will say my mind.
mm,
That you can't continue to do this. I will say it. He hates me or like me, I will still say it. You cannot continue doing this and expect the world to be a better place.
be a better place.
You are contributing to the rust in the system. It's high time, we tell ourselves this old truth. But whether it's on your streets, in your community, in your church, in your mosque, wherever you gather, let people know there is dignity in labor.
Mm.
And whether you like it or not, every day for the thief.
One day for the owner.
You can ask Ramon now. Ọlọ́run wà.
Mm.
Now he knows that there's God, abi.
Oh, Ọlọ́run wà.
Ọlọ́run wà. Ọlọ́run wà. Ọlọ́run wà.
Yes, there is God.
There is God.
Mm.
Well, let's jump to Ondo State. COVID-19. Why I can't hand over to my deputy, Akeredolu. Ondo State Governor Mr. Rotimi Akeredolu on Friday said the state administration will not be affected by his current health status. The governor recently disclosed that he tested positive for COVID-19, has been on self-isolation, and directed his commissioners and other aides to go for tests to ascertain their statuses. Speaking with journalists in Akure, the state capital, through the State Commissioner for Information and Orientation, Mr. Donald Ojogo, the governor said though he is self-isolating, he is still performing his official duties. Asked if the governor would hand over to the deputy governor, Mr. Agboola Ajayi, the commissioner said there was no such plan, stressing that Akeredolu is still agile. He said, quote, though Mr. Governor is on self-isolation, the government is not grounded. He's working from isolation, so the state cannot be grounded. The governor cannot hand over to the deputy, Agboola Ajayi. The deputy has left governance, though he's still in government.
He has left governance, he's still in governance.
So you cannot hand over to such a person.
How do you interpret that?
I don't understand. Seriously, I don't. Since we're not considering that no one will advise the governor to hand over to the deputy, Mr. Governor is still strong enough to work. COVID-19, why I can't hand over to my deputy, Akeredolu.
Of course, aside the matter of COVID-19, we all know why the governor won't be handing over.
Thank you. They should just say it.
Of course,
Just say it.
but personally, I wouldn't blame him anyway.
He's no longer your party. He can take over the government and all that.
Oh,
Yeah, we understand now. Just say it.
so how do you hand over power to someone you don't trust?
He's no longer an APC member. He has joined PDP. You don't trust him.
Mm.
I mean, come out and just say it.
I don't think anybody would blame him if he comes out and says for this reason.
Say it with your chest. Yeah, I mean, all this, he has left governance, but he's still in government.
He's still in government.
Are you like one military person that we had in charge of this government that said, we will show you that we are not just in government, we are also in power.
Mm. Mm. Or the one that, or the time he said he was stepping aside, and that stepping aside happened to be that he was going for good.
Stepping aside, you know, just say it with your chest.
He said stepping aside.
Let's know what is going on. Eh? We know your deputy has crossed.
Yes, sir.
We understand. We know these things. So, I mean, personally, I think it will be a political suicide. You know, to just hand over.
That definitely.
Yeah, we understand. It's okay.
And of course, he would be setting a very strange precedent.
I'm telling you, everybody, nobody, I'm not sure anybody will come out and criticize him for doing that. It's okay. We understand, really. I mean, you had cross purpose, we understand these things. Okay, let's take one more story.
All right, politicians scared as COVID-19 deaths spread. Aides asked to stay away. Live interviews barred. Only guided visits approved by PDP APC. Death toll now 616. And that's talking the national death toll. And aged lawyers, judges worried too. Senior government officials and party chieftains are running helter-skelter to avoid being hit with COVID-19, spiraling infection, and disconnecting them from their political base. A Saturday Tribune survey has shown the past weeks have recorded a surge in COVID-19 deaths among top government functionaries and leading political figures, with two governors and families already in isolation due to the raging pandemic. Leaders of the two major political parties have adopted stringent measures aimed at protecting them from COVID-19 infection. Now, Deputy National Policy Secretary of the All Progressives Congress, APC, Yekini Nabena, said his party had reached out to the NCDC to conduct tests on staffers of the Secretariat, especially members of the media, who are more mobile than the actual workers of the Secretariat. The protocol adopted is that the maximum number of visitors to the chairman is 2, and those persons must have their face mask on and must use sanitizers right there before transacting any business with him. The same measures have been applicable to other officers of the party, he said. The National Policy Secretary of the Opposition People's Democratic Party, PDP, Kola Ologbondiyan, said the party has adopted safety measures to arrest the spread of the virulent coronavirus at the party's secretariat. Politicians scared as COVID-19 deaths spread.
Time check, 7:03 a.m. Destination time, 7:30 a.m. Conversation with Dayo and Tola continues after this break.
Are you aware that you can now obtain your certificate of occupancy in just 60 days under the Oyo State Homeowners Charter Scheme, OYHOC? Just buy the OYHOC recharge card for 6,000 naira only from the Office of Lands and the local government, LCDA, or at the Secretariat Agodi. Register your application by following instructions on the back of the recharge card, as the PIN number on the recharge card is the application number, and only applications with a vital PIN will be processed. The good news is that CFO processing fee for various types of properties are affordable and can be paid instrumentally. Not only that, your CFO can be used for bank loan or any financial transaction. It is now digitalized, so information on it can be accessed anytime, anywhere in the world. Hurry up! This offer is only available to the 31st of December 2020. For further inquiries, call 0700 696 52637.
Conversation with Dayo and Tola.
So glad to know you're there. It's Conversation with Dayo and Tola coming to you live from the stables of Oluyole 98.5 FM. I am Oladayo Ogunbowale.
Tola Teriba.
All right, you're welcome. We took a story. You want to say something about one of those stories?
Yeah, the for the politicians are jittery over the spread of COVID-19.
Who won't die, Tola?
Talking about,
Nobody wants to die.
I don't want to voice this out before for fear that I could be merely speculating, but It does seem as if COVID-19 is gaining a rapid spread among the top political class. And there seems to be something about Abuja. I mean, it is mostly the story that a particular politician or a top political office holder who came down with coronavirus just recently visited Abuja. Or could it be because politicians still move around a lot despite lockdowns and COVID-19 protocols? I mean, it would appear as if these laws were never made for them in the first instance. But then we cannot be all too certain about these things. I mean, well, perhaps for every governor or politician that has COVID-19, there could be perhaps about 50 or 100 ordinary Nigerians also contracting the virus. What do you think, Dayo?
Well, one thing about, it's not as if it's much about politicians. There are other people contracting it, but I think it's more about them not obeying the basic rules. Some people feeling they are above the law, and then no worry, we are fine, we'll be fine. Forgetting that they have aides who move out, who go to places. I mean, there's a top politician that died, and it was reported that it was the maid, the house help, that brought it to the house. Okay, so you can't be too careful in a time like this. And for those who still think it's a hoax, oh God. Okay, the earlier you know, the better. The earlier you agree, there's this prof that works with the state government who leads, the disinfection and all that team. She has three categories. She categorized people's disposition to COVID-19 into three. The very first one, he called them, okay, I mean, those who don't take it serious. He called some people the plain ignorant people. Some people are just ignorant. They don't know. Don't blame them too much. They just don't know. Some people are living in denial. They know, but they just feel, okay, what? You know, and all that. Then some people are plain stupid. I'm sorry to use that word, but that's the third category. They, and you feel, cannot, it's for the rich men. Really? Because, I mean, I had to say those three categories because some people will say, yeah, it's politicians. They are the ones. Hello, ordinary people are dying every day.
I think the second to the last category is the most common, those who simply don't believe.
They are living in denial. They have been hearing about it. They just,
They even go to the extent that the states want to use this whole COVID-19 to rake in money.
And I have issues with people who keep thinking it's COVID-19 that you think a politician needs COVID-19 to steal your money. Really? Really? Okay, I told someone, Oyo State was one of the, if not the first state said, I think the first state, okay, I stand correct, maybe the first or second state to open their books. I said, this is how much you have spent. Everything, 2 point something billion. I said, is that one? Eh? You know how much they buy land in Banana Island? I'm not trying to support people steal money, but I'm saying that really, what is there to steal in that?
But could there be something about politicians speaking COVID-19 from Abuja, from the Federal Capital Territory?
It just shows, I mean, if you look at the rates too of spread in Abuja, people feel they have money, they can take care of themselves. That is one. Then two, Abuja, if you notice the level of number of meetings that has been happening in Abuja, people still enter and leave Abuja anyhow. Majorly politicians, governors, ministers, political office holders, and all that. They keep just going there and going there. And the truth is, they might not have made it public. These guys are still traveling out of the country. The facts are there that they've been giving some people pass to fly.
Yeah, of course.
It's just that they don't fly commercial, they have private jets. A good number of these politicians have private jets. They've been going outside the country and they've been coming back. So they've been meeting in Abuja, infecting themselves. That's the truth. It's obvious that the more meetings they have, before you know it, one governor is already in Abuja. We need to see Mr. President. Our party is doing this. Yeah, that is why they are infecting themselves.
You know, they're beginning to face up to these realities now.
So it's obvious.
So they say they are jittery.
So if it's spreading like wildfire amongst them, that is the reason. My own challenge is not even for them. Oh, not like I don't care about our politicians. They have their life to live. But I'm much more concerned about their heads. A small young police officer who was just attached to somebody catches the thing, takes it to his family.
And they hate those aides that would have access to ordinary Nigerians.
And you know how much it costs to do one COVID-19 test? Some of those aides might not even have access. You know, can imagine just telling the commissioners. These commissioners to have policemen following them around.
Following them.
You can imagine. The policeman behind the commissioner might not have opportunity of doing COVID-19 test.
They have drivers, they have housemates.
Those are even the ones I'm looking at that God just preserve these ones, because the politician will find their way to that popular hospital in Lagos. They will get the best of care. You won't see them in isolation center. That's the truth. They might not even, maybe it's governors that are trying to announce. Some will not even announce. You just discover that you will not see them for a while. Like a minister that we have been saying, where is he? Where is he?
Where is he?
You understand? You don't see them for a while. Later on, you just see them.
On point.
You understand? So that's it. They will take care of themselves. But what about this aides?
Mm.
I remember there's a governor, I mean, it filtered into the news yesterday that the aide tested positive. I said, hey, see life. How will this guy take care of himself?
Mm.
How? How? On that note, we open the phone lines. 08055009850. What do you, I mean, how do you see all of this?
Mm.
Eh? How? What do we do? Share your opinion with us. 08055009850. Any of the stories, feel free.
Mm.
And there's this headline: Falana dissociates self from new political group. So who is remaining in the group now?
Mm.
Agbakoba dissociated, Falana has dissociated himself.
Mm.
So who else?
Mm.
We have a very first caller here.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Good morning, sir.
This is Haruna from Mobile Ogbomoso.
Good morning, Mr. Aruna.
Honestly speaking, I like your conversation this morning. We need to be extra careful on this COVID-19 on we do. And I just want to advise government also to spend more money on those government hospitals. They should please do that. They should learn lesson from this COVID-19 on the thing, that they should spend more money on government hospitals. God bless Nigeria. Mr. Adayo, what's going to happen today? Great morning us. Thank you very much. Pray for us. So.
Don't worry, we'll do fine. All right, the show continues, and okay, yeah, we've been able to fix that challenge with the phone line. We're back, and we have another caller right here.
Hello, good morning. Hello.
Good morning, you're on.
Hello. Good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
I enjoy your comment, conversation today, right?
Thank you so much.
Thank you so much.
Yeah, I want to comment on the Akeredolu situation.
You didn't tell us your name, sir, and your location.
My name is Adeyemo Jeremiah, all the way from Okeho.
Okay, nice to have you, sir.
Yeah, good day. You see, I wouldn't blame Akeredolu for not handing over to his deputy. I want to call you back to one governor in Nasarawa State some years ago. He was involved in an aeroplane plane accident, right?
Mm.
He was in London for years. He failed. He refused to hand over to his deputy.
Was that Nasarawa or
For one reason.
Oh, Taraba.
Taraba?
It was Taraba.
That should be Taraba.
Oh, it was Taraba, sir.
Yeah, Taraba.
Yeah, if you remember.
Sometime, Governor Danbaba sometime.
Yeah, Taraba.
Exactly, sir. And again, the deputy of Akeredolu has deflected to another party. There shouldn't be any reason for him to hand over, all right? Hello, sir.
We are with you.
Yeah, well, with you.
Yeah. I'm agreed to Akeredolu for not handing over to him. Good day.
Okay. All right. Thank you so much, Mr.
Yeah, thank you so much.
Adeyemi from Okeogo. Really appreciate your comment. Keep your comments coming. Phone calls coming. I can see them dropping on Facebook too. Go ahead.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
How are you?
We're fine.
Fine, thank you, sir.
I am Comrade Adeleye calling from Igbora.
Okay, that's Ibarapa.
Nice to have you, sir.
No, on the issue of this COVID-19, our people are deceiving themselves. When you ask them to do something, they will ignore it. So I don't know how do we go about it this time around, though, because it is spreading every day. So I want to thank you for this program. God bless you.
Right. Thank you so much, Comrade Adeleye From Igbora.
Yeah, thank you so much.
Really appreciate it. Phone line is still open, 08055009850.
Hello, good morning.
Hello.
Hello, good morning.
Hello, sir.
JJ Sola from Ogunremi.
From where, sir?
Oh,
From Ogunremi, Lagelu local government.
Okay. Oh, okay. Nice to have you, sir. Please go ahead.
I thank you, Dayo and Tola.
yes, sir.
Yes, sir.
Thank you.
I don't know. I cannot say whether Nigeria will not die in their ignorance. They know that they do not know, and they will be behaving that as they know. So I don't know what is happening with us. Hello?
Yeah, well, with you, sir.
That is it.
All right. Nice to have you. Thank you so much, Mr. VJ Ishola from Lagelu Local Government. Thank you so much for your comment. The phone line is still open. Join the conversation from wherever you are. I'll take comments any moment from now from our Facebook and Twitter page. But someone else is here on the phone line.
Hello, good morning.
Hello, good morning, sir.
Morning, sir.
Good morning, Mr. Falodu.
I'm Falodo from Kopa Ilodo.
Nice to have you, sir.
Good morning.
Good morning.
Yes, sir. Please go ahead, sir.
Thank you, sir. The issue of Akeredolu, the problem we have in this country, our political system, they don't have vision and vision. They are only looking for power to be living, to get power, be living like an emperor. You cannot compare Second Republic political system. We all knew UPN, what they were, free education, free health, and so on and so forth. The green revolution, housing, we need their manifestos. And now the present political system, they don't have any manifestos. And that's why they're being like that. People voted for APC as a governor, to be in government. The deputy government tried to become to a PDP, then to become the VP, and you are thinking, it's a pity that even if the judiciary has not been politicized, it is not the people again. It is the judiciary that decided is going to be a governor. It's the judiciary that decided is going to be a senator, not the people again. Mr. Tola, I don't know whether you can have such a who that one decide whether you can be a senator. Before I have this country.
Thank you so much, Mr.
Thank you so much, sir.
Falodun. You must have money.
Have you?
Ishemia Ameliorator at boss_oxide on Twitter. He's saying, on Hushpuppi, this guy deserves 200 years in prison. Ah, Oluwamiero.
Mm.
He found guilty. 200. Will he even personally live up to that? Also on Twitter, Olakunle Don at Olakunle_Don is saying, Hushpuppi, hope of cash was dashed in trash by FBI. Ash Open are waiting for him at prison.
Oh,
Puppy in posh car, now in prison. Okay, Olakunle done with his rhymes right there.
have you?
We'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning.
Morning, sir.
Good morning, sir.
Building is Adonai from Ogbomoso.
Okay, Mr. Biodun, please go ahead.
So happy weekend, Mr. Dayo and Mr. Tola.
No, thank you so much.
Thank you so much, sir.
What I want to say is about this COVID-19. The government allow people to do occasion because people are doing occasion and this thing allow the COVID-19 to spread.
Mm.
So I want to encourage to try to tell the people that they should minimize doing the occasion because of this thing. So happy weekend, sir.
All right, thank you so much.
Mm.
The ban on public gathering and events has not been lifted, the last time I checked.
Mm. Mm.
So it's illegal.
And if you must, I mean, as a Nigerian, if you see where they are not following the laid down protocols, I mean, you have the right to blow the whistle.
Aha.
It's not a matter of being wicked or doing evil to your neighbor. It's a matter of protecting yourself, protecting the community.
That's it. Matthew Olalero on Facebook. Good morning, Diane. Tola, happy weekend to you guys. Thanks. Yes, so from Ilero. Leke Ajobiewe saying good morning too. About the fraudster, Hushpuppi, doing fraud. The crime can't be carried out alone, especially with kind of huge amounts involved. Of course, he has other people. There's another guy called Woodbury.
Mm.
Only God knows what his own real name will be. So the accomplice must be arrested. Yes, a good number of them have been picked up. Thanks for the information, sir. Leke Ajobi away from Omiadio. Thank you. Fumilola Adewale say good morning, sir. And happy weekend. You're doing a great job. Thanks for adequate information. More strength in Jesus' name. Amen. May God heal our land. Amen.
Amen.
Olashupo Ibironke saying good morning, Mr. Dan. Tola, nice to be with you guys. Okay, you have said it all. Our values and cultural heritage have been eroded completely. Everywhere people celebrate money, irrespective of the source. No wonder our political class now are people who have money to buy expensive party tickets, ready to buy electorate with votes. Even in neighborhood, you see landlords without any meaningful source of income, but they have mansion and big cars. Blow the whistle. We'll go back to the phone line.
Hello, good morning.
Hello, good morning, sir.
Good morning, sir.
Morning, sir.
Yeah, I'm Adewale from the world.
Okay.
Okay, nice to have you, sir. Please go ahead.
Yes, sir. I want to talk to brother. You are the one, you said something just now about those politicians.
Okay. Okay.
You have been saying everything, everything good, but you said something which I really don't like.
Oh,
You said, well, how much is 2 billion naira that those politicians will be spending on coronavirus and they will steal $2 billion? Oh, my brother, $2 billion, 2 billion naira is money.
I agree.
Money. If somebody stole 2 billion naira, that's a huge amount of money to me. And you cannot be here on here and be saying, somebody, how can somebody be stealing 2 billion naira? And they can steal it. They can steal 2 billion naira. Even common snake stole 36 million naira. So how can normal human being cannot steal 2 billion naira?
Okay.
So don't support those thieves. If somebody steal 1 naira, it's a thief. If you steal 2 naira, you're a thief. Anybody that stole money is a thief. As for Hushpuppi, you see, I cannot support Yahoo Yahoo. I cannot support fraud. I cannot support anything. But whatever it is the case, he should face his judgment now.
All right.
When he's spending his money, he spend it alone. I was not there, nothing concerned me.
All right.
So now he should face the judgment, and the right thing should be done. He should give him, even they like they give him 200 years, I'm less concerned. Because when he's spending his money, we are not all there. He has not been doing giveaways to people. He has not helped anybody before. He has not done anything. So just useless. When somebody is rich and useless, so we should face it.
All right.
I'm less concerned with that.
Adewale, thank you. Thank you so much.
So about governor.
But you need to be informed. Hold on, Adewale. I think so that persons who are listening should know. I think it's a perception challenge. When I mentioned 2.9 billion, we were talking about people who are claiming that coronavirus is not real, that politicians are using it to steal money.
Okay.
Okay? So that's the important information there, that politicians do not need coronavirus to steal money. And the fact that 2.9 billion was claimed, that does not mean that anybody stealing any money, whatever the amount, is not a thief. The point here is that politicians do not need to claim coronavirus to steal money, which even means I'm talking about people that can steal whether with coronavirus or not.
To steal.
It's a perception issue.
Oh, no.
Thank you so much. We appreciate your call. The phone line is still open, 08055009850. You can always still join the conversation. Facebook is loaded. What do we do today? Olashupo Ibironke also on Facebook. Wahala wow, left governance but still in government. Oh, that one thing. Okay, just like commissioner without portfolio. Now you talk Olashupo Ibironke. Adeyemo Adesina also on Facebook say, good morning, folks. Talking about parents teaching and mentoring their children. Most parents are actually ignorant and with no moral. Okay, you can't give what you don't have.
Wow.
Ile ni a ti ń kó ẹ̀ṣọ́ ròde. Thank you. Adiola Sunday saying good morning, Mr. Tola, and on Hushpuppi, the fraudster. Moral value has been eroded in our society. We promote immorality. We need change of mindset, especially among our youth. On COVID-19, the fear of COVID-19 is the beginning of wisdom.
Wisdom.
Okay, thank you so much. Let's take a couple more calls.
Hello, good morning.
Good morning, Tola and Dayo.
Morning, sir.
Good morning, sir.
This is Dayo from Okero.
Oh, nice to have you, namesake.
Okay.
We want to appreciate you for the good job you are doing over there. The Lord will continue to strengthen you.
Amen.
Amen.
The big problem facing Nigeria is the loss of moral value. That we have lost our bearing. We lack the fear of God, though we are religious, but we don't love fellow human beings. Even the parents now that are talking about, who are the parents? Are they actually parents? We have that boy parent, girl parent, who lack home training. We have lost all the value. The pity that our leaders are responsible for this. Why? We don't value integrity. It is those who have money that are enthroned as officers, as kings, as chiefs, as governors, and other people like that. So we need to compensate those who are morally upright and punish the immoral ones. So we just want to pray to God again to come and intervene in the matter of this nation. We have lost it entirely. Thank you and God bless you.
Thank you so much, Mr. Dayo from Okeo. Oluwaseun Kikiola Okanla on Facebook saying, good morning, Mr. DNT. It's cold here. Home and worship center are not doing good in promoting dignity in labor. I wonder what generation we will be building the next decade to come. God will deliver us all. I wish the whole world could listen to you every morning. Oh, thank you. It's an opportunity on Facebook, on Twitter for everybody to access. Christian Bolahon Adio say, good morning, Mr. Dayo and Tola. I like your conversation. Continue. May God continue to be with you. Thank you. Ajani Femi Richard, good morning, brothers. Please, my concern and question is, what is rationale behind increasing fuel pump price in Nigeria when price of crude fuel in world markets?
No.
This administration is insensitive to hardship in the country. I don't know too. Maybe Tola knows.
Oh.
I don't know. Me personally, I don't know. I can't explain it.
Maybe Mary could tell us.
Okay, all right. She's seated here already.
Yeah. Hello, good morning.
Hello, good morning, Mr. Tola.
Good morning, sir.
Good morning, sir.
Please, I'm Mr. C114 from Okado.
Okay.
Okay, nice to have you, sir.
Please, Mr. Tola, can you believe me that 75% of Nigeria are not benefiting anything from this job, from our government? If you can believe that, yes. Concerning this our pump price, I only want to beg government to help us to reduce the pump price, because that is the only place that common Nigerian normally benefit from this country. If they don't know what they do, all this money that they are mentioning that EFCC gave from so-so person and so-so person, let them use that money to subsidize the price so that common Nigeria can enjoy that money. When are they going to do account of that money for us? Within a short time now, Buhari will come down. That money, all those corruption they are saying they are fighting, all those things will move away. Another government will come and bring another method. Yar'Adua own is Vision 2020. Jonathan own is transmission agenda. Buhari is fighting for corruption. Another person will still come again and bring another agenda or another method. All those things will die. Nobody is going to ask them about that. Please, we are begging federal government to help us to reduce the pump price. Let common Nigeria enjoy the pump price, please. Thank you very much.
All right, sir. Thank you so much, Mazi Wanko. That will be our final call on the show today. Ibrahim Saleh Aruna, also on Facebook, is saying, good morning, Mr. D and T. God bless you. God will continue to protect us. So COVID-19 is real. My prediction, àwọn èèyàn mẹ́rin rèé o. Man U 3, Bournemouth 1. Chelsea 1, Watford 2. Aruna from Odoru. I know you are the one. Fabiyi Folashade JP. Good morning, Mr. D and Tola. On the issue of COVID-19, we need to start from somewhere. All what we need to do is to comply with the rules and regulations. Almighty God will heal our land. Amen. Thank you so much. That's the show for today and for this week. Till Monday when we come your way, I am Oladayo Ogunbowale.
I am Tola Teriba.
Mary is in the studio. People are already predicting.
Very much in the studio.
Wait, what are you wearing?
It is what it is. It is what it is.
Those who are streaming can see that just.
It is what it is.
I'm Will not say anything.
It It is what it is.
So you can see very live.
It is what it
Oh.
You
is.
You can see her live.
can see her now.
Oh.
Up next, Sporting Beats.
Well, definitely a whole lot to talk about in the world of sports this morning, all the way from Formula One, which resumed yesterday, down to the problem that is already brewing the Nigerian football scene. Who exactly will be representing Nigeria, talking about the Continental Center for the 2020-2021 season. There's a whole lot of talk now. Clubs are beginning to crawl out and talk about how they are now entitled to go in because of one reason or another. We'll be looking at that when we do come back. Also, we'll be going straight to the English Premier League, the Spanish La Liga, and the Italian Serie A. It's going to be locked and loaded today. We'll be right back. A beautiful morning to you. Welcome to Oluyole 98.5 FM, live to you from the city of Ibadan. Sports Tidbits, yes, that's the program this morning, bringing to you all the best and the latest in the world of sports. Well, my name is Mary Akinshola. Well, special welcome to everyone listening to us from Agility FM 92.1, Okeogun FM 96.3, on the website, on Facebook, on Twitter, on Instagram. We're asking you, are you ready? Because we are. So, of course, Formula One started yesterday. We had two practice sessions yesterday at Formula One. It's going to be the return for about 7 months now for Formula One. But already, the talks have already started. Well, Red Bull have admitted that they are raising serious questions and also seeking clarification from the FIA about Mercedes' innovative moving steering wheel with DAS already in use at the F1 season opening Austrian Grand Prix. Now, Mercedes caused a stir with their DAS, or which means dual axis steering system, at the preseason testing, with the device allowing the drivers to move the steering wheel backwards and forwards to adjust the toe angle of the car. Now, although it is unclear how much advantage it gives to them, Lewis Hamilton and Valtteri Bottas were seen to be utilizing the device during the first practice in Austria. Now, Red Bull were also planning a protest against Mercedes at the Australian Grand Prix back in March before it was cancelled. And Christian Horner says his team are still in questions about its legality. Already the FIA has already confirmed that DAS will not be allowed on cars from next year. But the thing at this point in time is, of course, after Red Bull said all of this ones, they also wrote to the stewards to tell them to make DS illegal. But unfortunately, that protest was turned down by the stewards. So for the rest of the season, Mercedes will be able to use the DS. But for so many lovers of Formula One, the big question is, what exactly does the DAS do? And believe me, even those who would call themselves the professionals about this one are also confused. Now, Mercedes say that the DAS would enable the drivers to adjust the steering wheel backwards and forwards, just to adjust the toe angle of the car. But also, so many people are saying, no, it gives them much more advantage on the straight.
It helped them on the turns. Also, that's just a whole lot of confusion. Even Jenson Button, that's a 2009 F1 winner, championship winner, he also yesterday was talking during the first practice session. He also said he really still doesn't understand what the DS is doing. Some people say what Mercedes says the DS is doing is not what it's doing. And they don't understand what exactly the clarity is about what the DS does in a car. But as it stands, Mercedes will be able to use the DS for 2020. There is nothing anyone can do about it. But for 2021 and beyond, FIA has already said that they would not allow the DS in cars. Well, from there now straight to CAF, where the Nigerian Football Federation is expected to receive $3,000 US as grant from the Confederation of African Football. This is to help cushion the effect of the challenges of the coronavirus. Well, football in Africa has been disrupted since the outbreak of the pandemic, and that was back in March. Now, CAF grant comes 1 week after FIFA announced that all member associations will be given a universal solidarity grant of $1 million with an additional $500,000 specifically at the time for women's football. Now, according to CAF, this fund is to help our member associations mitigate the challenges and as a result of the COVID-19 pandemic. And also, they also said that normal eligibility and also requirements to access these funds have been waived due to the exigencies occasioned by the coronavirus. So basically what this means is it doesn't matter what you do, who you are. Once you're a member on the CAF, you're a member on the CAF, you will be entitled to this $300,000. I think one thing also very sure is out of everything CAF said, FIFA came out to say that they will monitor how those funds are being spent. They came out to say that one categorically, but I did not see that come from CAF. Now, there's a whole lot of money going around and grants and loans and all of that. How exactly will this money be spent all over Africa? It's not just Nigeria now under the microscope. All the countries in Africa, we will be taking a look at how will this money be spent. Will they really spend it for what exactly they say it should be spent for? Okay, let's come back home now. Good news for lovers of sporting activities in Nigeria. Now, the Federal Ministry of Youth and Sports Development on Friday submitted the hard copy of a well-researched and also properly designed COVID-19 sports code and resumption protocol to the National Assembly and also the PTF on COVID-19. That's the Presidential Task Force. Now, this document, if approved, will pave way for the gradual resumption of selected sporting activities over 3 months after over 3 months of abrupt stop. Now, Sports Minister Sunday Dare said that the objective of the COVID-19 sports code is to make sure that sports is eased back for everyone. Also, to make sure that the standard operational procedure is put in place to regulate the practice of sports. Now, this document, according to reports, they said it was put together in 5 weeks. It is very dynamic and it's also subject to review as soon as more evidences and scientific-based knowledge on COVID-19 becomes available. And now, key among the measures that were made in this document we will be looking at. Well, first we hear that there will be no live audience participation in sports venues and facilities. Also, all sports events and coverage viewing will be visual. Also, the Games Village or hostel and accommodation will be decontaminated before and after every game. Also, athletes and also officials are to be accommodated in well-ventilated rooms in line with COVID-19 protocols. Also, in a larger hostel format, the beds should be spaced, observing the 2 meters physical distancing rule. Also, there's this provision that there must be availability of soap and running water, and also alcohol-based sanitizers. This is at the Games Village. Also, there shall be provision of infrared thermometers for screening of athletes and also officials at Games Village and hostels. Also, all participants must submit themselves for testing twice before their trainings and also at competitions. Only participants who test negative will be allowed to participate. Also, participants must observe the compulsory 2 meters physical distancing rule at all time. And also, there must be strict adherence to safety measures such as avoiding to touch your face, mouth, nose, All the time. Now, this and many other measures have been put in place by the ministry to ensure that they stay in line with the global best practices based on their interactions with other developed countries of the world who have done the same with considerable success. Well, all of this was put together by particular committee. Now, the chairman of this committee is the permanent secretary in the sports ministry, that's Gabriel Aduda. Members of the committee include Dr. Demola Are, Paul Onyeodo, Mr. Peter Nelson, Dr. Simon Mbujaye, Engineer Olatunji Okedaro, Mr. Tunde Akeji, Mr. Olajide Ajayi. These people have come together to put together this COVID-19 sports code. We will be looking to see if the PTF and the Ministry of Health will be ratifying it in the days to come. Also, as soon as it is approved by the relevant authorities, modalities will be put in place. And I think the first thing we will be looking forward to has to be the return of the Edo 2020, that's the National Sports Festival. Okay, let's talk about some coaching stories now. Former FC Ifeanyi manager Ladan Bosso has now agreed terms to coach Nigeria Professional Football League side Adamawa United. Club chairman Emmanuel Zira has disclosed. Now, the former Flying Eagles and also Bayelsa United coach will team up with the Yola Besta side as soon as the NFF gives the go-ahead for football activities resumption. Bosso, who was also the chairman of the Nigerian Football Coaches Association, has had previous stints with second division side Gombe United. Previously back, that was back in the 2018-2019 season. Now, according to CAF rules, don't forget that for next year, we should be having four teams representing Nigeria. That is at the continental stage. We should be having two people two teams now go to the CAF Confederations Cup. We should have also go to the CAF Champions League. Yes, the table has been decided. There is going to be PPG. The top three teams will be making their way in there. But also, we should also forget that there is one slot remaining. Now, that slot that is remaining is now the object of concern, is the object of talk from so many quarters in the past 2 days now. Some people are saying that they might be giving the slot back to that Kano Pillars. Now, you would ask me, why exactly are they giving it to Kano Pillars? Well, do not forget that there is this CAF law that stipulates that if we do not have the Confederation Cup, also known as the Aiteo Cup, happen, now you would be making sure that the slot for the continent is given to the previous winners of that same tournament. Now, the confusion where this thing is concerned is the fact that last year, now, those, according to CAF rules, if there is no FA Cup, the federation have the right to feature those that played in the previous seasons. Now, this translates to, for last year, that is Rangers, Rangers International and also Niger Tornadoes. But also note that Kano Pillars, they were the Federation Cup winners, and they were the ones who were supposed to go to the CAF Champions League because they were the Federation Cup winners. They were the ones who were supposed to go to the CAF Champions League. But because they had the opportunity to go to the CAF Confederations, they were supposed to go to the CAF Confederations Cup. But because they had the opportunity to go to the CAF Champions League, they decided to drop the slot to the CAF Confederations Cup and they picked the CAF Champions League instead. Now, some Kano Pillars is coming to say, we were the ones that were supposed to get it last year, so we should be getting it this year. Now, all of this talk is still subject to ratification. It's still subject to what CAF says. If you take your four teams to CAF, CAF will look at how you got to them. CAF will look at all of the modalities. It will still be subject to ratification from CAF. Now, the likes of Enyimba, Kano Pillars, Rangers, Niger Tornadoes, all these teams definitely have a say in the issue at hand. They definitely have a reason to talk. Now, Lobi Stars, Rangers International, Plateau United, Enyimba, Rivers United, and also Kano Pillars, all of them are fighting for their interests at this point in time about who goes to the continent. But definitely at the end of the day, only four teams will be able to make it. And we will get to see in the coming days who exactly the LMC and the NFF will be taking to CAF.
Definitely more about that one will come. We'll get to bring in expert opinions now about all of that decision. That will be tomorrow when we do have Sunday Sports. But let's move straight away from all of the Nigerian stories now. Straight to England, where Leroy Sané has completed his £54.8 million transfer from Manchester City straight to Bayern Munich. Now, the Germany international passed the second part of his medical on Thursday. This was before returning to Bayern's training center to finalize his move. Now, Bayern, of course, apologized to Manchester City following the publication of photographs showing Sané as their player before the transfer had been officially announced. But now the 24-year-old has finally signed a 5-year contract. Now, the Bundesliga champions will pay an initial fee of £44.7 million with a series of performance and also trophy-related add-ons. Well, City will also take on 10% of any profits made by the German club should they sell Sané in the future. Well, Sané, who joined City from Schalke back in 2016 for £37 million, mixed the majority of the season with a torn anterior cruciate ligament, which he suffered in the Community Shield win over Liverpool. This was back in August last year. Also, he made his return last month for Manchester City. This was in their 5-0 win over Burnley, and that was his last of his 135 appearances for the club in 3 years. Now, Sané scored 39 goals for Manchester City. He also won 2 Premier League titles, 2 Carabao Cups, 1 FA Cup, and 2 Community Shields. I think it's safe to say that this man has definitely paid his dues for Manchester City. Do not forget that also he has worked with Hansi Flick before. So for Hansi Flick, for Leroy Sané, it's like a match made in heaven. So wishing Leroy Sané all of the best right there in Bayern Munich. Well, of course, the English Premier League does return today. Match day 33 will be underway. That will be by 12:30 p.m. and that's when Norwich City welcome Brighton Hove Albion down to the Carrow Road. Don't forget Norwich City relegation all but sealed for them. The champions of the championship are definitely going back to the championship as it stands. Leicester City will be home at the Kings Power Stadium, this time to Crystal Palace. Manchester United will be hosting Bournemouth right there at the Old Trafford, where Arsenal will travel down to the Molineux, this time to keep it there with Wolverhampton Wanderers. For fans of Arsenal, they will definitely be looking forward to see how they will turn out in this game. Don't forget that Arsenal in recent days haven't been convincing. Of course, they made it to the semi-finals of the FA Cup, and also they defeated Norwich City. But Wolverhampton are definitely also looking at the top six. Arsenal trying to also break back into the top six. So it's going to be everything to play for in this game. Jimenez, you expect him to bring some fire into the game. For Arsenal, also Lucas Torreira, it looks like he is also going to be a part of proceedings in this one. Also, good news for Arsenal fans. Gabriel Martinelli also put pen to paper yesterday, and also Pierre-Emerick Aubameyang has already laid down his demand for a new contract right there at Arsenal. Don't forget that his contract expires at the end of the season. He also, according to reports, they say that he's requesting for £250,000 per week, and also it's going to be a 3-year contract for him. How that one will turn, I will get to know in the coming days. Also, Chelsea will be looking to bounce back from that loss at West Ham this time too, when they come up against Watford. Straight to Sunday, where Burnley will be home at the Turf Moor this time to Sheffield United. Newcastle will be hosting West Ham, while Liverpool will be right there against Aston Villa. Don't forget Liverpool. So many people are calling them out on what they're calling their lackadaisical attitude after they won the English Premier League. So they'll get to see how that will turn out. Southampton will be at the St. Mary's this time to Manchester City. Monday Night Football will be between Tottenham Hotspur and Everton. Straight to the Spanish La Liga now. Match day 34 started last night. Friday night football was between Atletico Madrid and Mallorca. Alvaro Morata got a brace in that one. Koke also added one. So 3-0 landed in favor of Atletico Madrid. Straight to Saturday. Today, Celta Vigo will be hosting Real Betis. Real Valladolid up against Deportivo Alaves. Granada will be playing host to Valencia. On Sunday, Athletic Bilbao will be hosting Real Madrid. Definitely one match everyone should look forward to, especially for Real Madrid if they want to consolidate Their place at the top of the table. Espanyol against Leganes, Osasuna against Getafe, while Villarreal will be hosting Barcelona. Well, reports are already rife now that Barcelona, probably Lionel Messi is looking at a way to get out of the Barcelona system, looking at how he hasn't been in good terms now with the coaching crew, according to reports in a while. Don't forget that during that draw against Celta Vigo, the assistant coach of Barcelona was seen talking to Lionel Messi, but he just basically ignored the man. So there's a whole lot of reports right there. Zinedine Zidane has come out to talk about the fact that if Barcelona does lose Messi, it's going to be a huge blow. So tomorrow we'll also look at, is it possible Barcelona without Lionel Messi? How would it look like at 3 p.m. tomorrow? That will be the topic for discussion. Okay, before I go quickly, the statistics. Well, 27 women have been world number one since the open era in the world of tennis now. Serena Williams has defeated 22 out of those 27 women. Now, the remaining four started playing tennis before Serena Williams even turned professional. Do the mathematics. Well, tomorrow afternoon by 3 p.m., we will be having a whole lot of discussions, and we hope that you join us by then. Well, special thanks to my audio assistant and everyone who was a part of production today. Well, everyone who listened to us from Agility FM, 92.1 Okigo FM 96.3 on the website, on Facebook, on Twitter, on Instagram, we were saying, so it's a pleasure having you here. See you tomorrow. Bye for now.
It's 10 minutes to 8 on Oluyole 98.5 FM. Welcome to our commercial belt.
My people, as Oyo State don enter new era with our dynamic governor, Engineer Seyi Makinde, time don reach make everybody dey chop life for dividends of democracy dem. Therefore, e good make everybody cooperate with ITC and One Hub Technology Partnership wey dey help government collect tax and revenue with ogbonge support of Oyo State Board of Internal Revenue. Na this tax and revenue money government dey take do better things for we people o. So, make una pay all your taxes like personal tax, loading and offloading tax, environment and trade tax and all kind tax wey due for government. Na ITC and One Hub Technology Partnership be the agent wey go collect all government tax and revenue dem for all the markets wey dey the 11 local government of Ibadan land plus dem LCDAs. Not to allow anytime you see workers of ITC and One Hub Technology Partnership wey tanda for kilometer 5 Ogungbade Junction, Ibadan Ife Expressway, na dem dey help government collect taxes with Board of Internal Revenue. Call 0803 237 3200 for more tori. Una do well.
Inna lillahi wa inna ilaihi raji'un.
Ọ̀dọ̀ rẹ la ti wá, ọ̀dọ̀ rẹ náà la ó padà sí.
Bí kò ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí kò ṣe o.
Èyí la fi ń ṣe ìrántí ọdún kẹjọ ìpapòdà bàbá wa olóògbé olóyè àgbà Abdulrauf Àìkí Ọ̀nàọlápọ̀ Badru, ẹ̀kẹrin balógun tilẹ̀ Ìbàdàn nígbà ayé wọn, ẹni tó jẹ́ ìpè Allah lọ́jọ́ 4 oṣù keje ọdún 2012. Ó pé ọdún 8 wàyí. Bàbá tó ráyé wá pẹ̀lú ìwà rere, àfìwà kọ́mọ lẹ́sìn, ẹlẹ́yinjú àánú ni bàbá nígbà ayé wọn. Ṣèbẹ́yìn lọ́mọ agbóyè, ọmọ agbómọ̀tì ọ̀jẹ́, ọmọ agbógbósorí keke, ọmọ àrípagídà sọ́gídé èèyàn ọ̀tún rí ògbégi òsì bàbá ìsọ̀nà. Bá mi ọmọ wọn ló po yí ọ̀sà tẹ̀bí tarátọ̀rẹ́ tìye kan ló ń ṣèrántí yín o. Bàbá onínúure olóyè àgbà Abdulrauf Àìkí Ọ̀nàọlápọ̀ Badru, ẹ̀kẹrin balógun tilẹ̀ Ìbàdàn, gbogbo ọmọ àtọmọ ọmọ lélẹ̀ yìí àti lókè òkun lápapọ̀ ló ní ẹ máa sinmi láyà àlá títí dọjọ́ àgbẹ̀ǹde.
Ẹ gbọ́, kí ló wà nínú ká fi tìpátìkúùkù bóbìnrin lò pọ̀? Ewu ni o, aburú ni, àbùkù sí ni, kò dáa, ọ̀nà tààrà dọ́gba ẹ̀wọ̀n sí ni. Ìbàjẹ́ ọjọ́ kan wọ́n ní ọ̀tán lógún ọdún o. Jáwọ́ nínú àṣà bíbá akọ tàbí abo lò pọ̀ ní tipátìkúùkù, pàápàá àwọn ọmọbìnrin kéékèèké, kò dáa rárá o. Má ṣe ṣẹ̀ sí òfin Ọlọ́run àti tàwùjọ kí o má bàa kàn nínú yọ̀. Má dán wò, òfin bẹ, ìjìyà sì wà lórí gbogbo ọ̀bàyéjẹ́. Iléeṣẹ́ ọ̀rọ̀ obìnrin àti tamúlùdùn níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣèkìlọ̀ pàtàkì yìí o.
Ẹ̀kọ́ orí rédíò dé. Gbogbo òbí àti alágbàtọ́ tó lọ́mọ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wa yìí, a mọ̀ kú oríire. Ìjọba gómìnà Ṣèyí Mákindé ló ní lóòótọ́ ni COVID-19 ló ń bẹ lóde, àmọ́ o kò gbọ́dọ̀ dí ẹ̀kọ́ kíkọ́ lọ́wọ́ fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ojoojúmọ́ lẹ́kọ́ èdè Gẹ̀ẹ́sì, English language, àti ìṣirò, mathematics, yóò máa jẹ́ kíkọ́ lórí rédíò.
Announcing Learning on Air. Oyo Subeb says your children and wards can now learn English language and mathematics through radio twice daily during this period on Oluyole 98.5 FM, Ajilete 92.1 FM, and Okeogun 96.3 FM. Mondays, 10 a.m. and 4:05 p.m. Tuesdays, 10 a.m. and 4:30 p.m. Wednesdays, 10 a.m. and 4:05 p.m. Thursdays, 10:30 a.m. and 4:30 p.m. Fridays, 10 a.m. and 3 p.m. Saturdays, 12 noon and 5 p.m.
Àjọ elétò ẹ̀kọ́ kárí ayé nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ SUBEB, lónígbọ̀wọ́ rẹ̀. Olùkéde, announcer, Dr. Nureni Adérẹ̀mí Adéníran, the executive chairman, Ọ̀yọ́ SUBEB.
Bàbá, ìjàmbá ṣòlè ó ń léta jí o.
Bíbó.
Abẹ́ ẹ̀ tí ì gbọ́ pé gbogbo tolórí tẹlẹ́mù ilẹ̀ Yorùbá ló ti fẹnu kò pé ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tí gbogbo wa ní nílẹ̀ Yorùbá. Èmi Àmọ̀tẹ́kùn, ẹ̀yin náà Àmọ̀tẹ́kùn.
Èmi náà ti gbọ́ bẹ́ẹ̀ pé náà ti gbórí ilé fẹ́jú oró tí ń fọ mọ̀gàmọ̀gà lédè ìṣọ̀kan Yorùbá dénú.
Ṣùgbọ́n bàbá, wọn láwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn yìí, wọ́n ní kò sọ̀rọ̀ à ń lò bọ́n, wọn ò ní làdá, bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ lókun mọ́, bóun ó ti wá mọ̀ ṣe é.
Ẹ ṣe bí wọn náà mọ̀ pé ń bá ti dúró tolódùmarè ohun gbogbo lóní.
Ẹ a mọ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣáájú láti gúnyán dolóró láti sẹ̀bẹ̀dẹ̀ lókù àti mọ̀ pé pákọ̀kọ̀ kì í jiyàn àti wó lórí lọ.
Bíbó bàbá.
Ẹ Olódùmarè ti ṣílẹ̀kùn fọ́jọ́, òmìnira ti ṣílẹ̀kùn fọmọ tuntun, ọjà òrà ti ṣílẹ̀kùn fọ́ọ̀nìrìṣà.
Ọ̀ṣẹ́ rẹ tẹ ti ṣílẹ̀kùn fúnre Yorùbá nù, ọ̀rọ̀ yín ti yé mi.
Gbogbo ọmọ Yorùbá ló gbàjà fámọ̀tẹ́kùn, ààbò ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ yẹ̀.
Rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
Ẹ ló bójú, kò sí omi àtọ̀ṣe láti fọwọ́ àti hand sanitizer. Ẹ tún fààyè ẹsẹ̀ bàtà 6 sílẹ̀ láàrin ara yín. Ẹ ṣe burú báyìí.
Àwọn ló wà ń bá wí. Àwọn onímíkírà àti kẹ̀kẹ́ márúwá tí wọ́n ń gbèrò méjì síwájú ńkọ́. Àbáwọn ọlọ́kadà tí ń kàkọ̀ pèrò méjì mẹ́ta lórí ọ̀kadà kan. Wò ó, ọlọ́run nìkan ló lè là wá o.
Ọ̀rọ̀ Ọlọ́run ní kọ́kọ́ lélẹ́yìí o. Ọ̀rọ̀ gbogbo wa ni. Àwa fúnra wa ló yẹ ká mójútó ìlera ara wa nípa pípa òfin àti ìlànà tíjọba fún wa lórí COVID-19 mọ́.
Ẹ yé tanra yín jẹ. Àrùn olówó àtàwọn tó wà níjọba ní COVID-19 kò ní bá wa mẹ̀kúnnù.
Ẹ̀rí rí o pa mí, bẹ́ẹ̀ náà ló gọ̀tò tó bá wọn dúró dìdò. Wo COVID-19 kò mọ olówó, kò mọ alágbára, bẹ́ẹ̀ ni kò yọ mẹ̀kúnnù lẹ̀. Ká pòfin àti ìlànà mọ́ la fi lè yé.
Sáwọn ará alẹ̀ máa ń pòfin mọ́tò gbọ́. Tó mọ̀ pé eégún tó bá rorò ni wọ́n máa ń bọ̀wọ̀ fún lẹ́yìn.
Ilẹ̀kùn kan bẹ tó wò sí agbára òṣìṣì tó jẹ́ pé ọmọlúwàbí nìkan ló lè ṣí. Ọmọlúwàbí ni gómìnà wa ni. Kò fẹ́ ní ẹnikẹ́ni lára ló fi ní kí gbogbo wa ká fi ọwọ́ ara wa tún ìwà ara wa ṣe. Nítorí náà ká gbárùkù tìjọba torí pé ọwọ́ ara wa làbò ẹ̀mí wa wà.
Ló jẹ́ pé ọwọ́ ara wa làbò ẹ̀mí wa wà.
Òní máa tó ẹ rọra ṣe o. Òní máa tó ẹ rọra ṣe. Ẹ̀mí ọmọ pé méjì bẹ́ẹ̀ nìkan. Òní máa tó ẹ rọra ṣe.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Oluyole 98.5 FM Ibadan. Ajilete 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè-Ògùn 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081 52 71 9250. 081 52 71 9250. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Hey, yára!
Wọ́n tún gbé dé
Irú kan ń ṣọ̀wọ́n láwùjọ òkúta, kò sírú iyọ̀ láwùjọ yèèpẹ̀. Bàbá ń sọ̀rọ̀ ètò tó fa kò mú òkun yọ, ilé akéde ò lẹ́gbẹ́. Èyí àrà tọ̀sẹ̀ yìí, ọ̀nà àrà ló tún gbà yọ o. Lábala àkọ́kọ́, ìtanijí ètò ààbò ara wa ń bọ̀, oge ṣíṣe náà ò ní gbẹ̀yìn, téńté orí ìròyìn náà sì ń bọ̀ pẹ̀lú. Lẹ́yìn èyí, lẹ́ ó tún gbọ́ ìtàn àgbọ́ fi kọ́gbọ́n, tẹ́sí láǹfààní àti pè sórí ètò sọ ìhà tó kọ sí yín. Tó bá wá di abala kejì ètò, níbi tá a ti ń gbàlejò arábìnrin Adékùnbí Dáramọ́lá la ó máa bá pàdé lórí ètò. Olùdarí ibùdó kan tó ń rí sí ìtọ́jú àwọn arúgbó ni wọ́n. Wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ lórí ìtọ́jú àwọn arúgbó wa lásìkò ọ̀rìnrìn yìí àti ní pàtàkì tí kòkòrò àrùn COVID-19 náà gbáyé kan. Irú ìtọ́jú wo ló yẹ ká fún àwọn arúgbó wa nírú àsìkò yìí? Irú aṣọ tàbí oúnjẹ wo ló yẹ ká máa wọ̀ tàbí fún wọn jẹ? Ǹjẹ́ ó nírú oògùn tó yẹ kí wọ́n ó lò lásìkò yìí bí? Àwọn ìbéèrè wọ̀nyí àbọ̀mí ìtẹ̀ bá tún ní ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àlejò wa bí wọ́n bá ti kalẹ̀ sórí ètò lọ́jọ́ Sunday. Ẹ má gbàgbé pé lórí rédíò Olúyọ̀lé FM 98.5, Òkè Ògùn FM 96.3 àti Ajílété FM 92.1 ni bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí títí di aago 8 òwúrọ̀ gbọ̀n. Arábìnrin Adékùnbí Dáramọ́lá làlejò wa kẹ́ ẹ fi sọ́kàn. Èyí àrà ìpàdé di Sunday.
Àmì òjijì rédíò tí ó la fi wé Olúyọ̀lé FM, àwa ní bàbá.
Bẹ́ẹ̀ ni, bàbá ní bàbá lọ́jọ́kọjọ́, Olúyọ̀lé 98.5 FM. Ní báyìí tí aago 8 lù, ìròyìn elétí ọ̀fẹ́ tó ń gbóná fẹlifẹli lọ́pọ́n sùkàn.
Bójúmọ́ bá ti mọ́, ọ̀yẹ́ máa ń la o. Ọ̀yẹ́ tó la lónìí o, ọ̀yẹ́ ire ni. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lónìí o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ máa gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Abẹ́ Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn rẹ o. Ẹ kú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o. Ojúmọ́ aláyọ̀ lónìí o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí mi ò lè jò ń lò fọ́nrán yín tó lùkọ́ yín. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà Olúyọ̀lé FM. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Òkè Ògùn FM tó wà lálága. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Elétí ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ẹ Gbọ́ nínú ilé, nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Abe Press ó tún ti yá, ká tún jọ gbọ́ Elétí Ọ̀fẹ́. Elétí Ọ̀fẹ́, ìròyìn rẹ̀ o.
Fáníyì o, àní ọdẹ ló lọ oko ló pẹran òkété, ọdẹ pẹran òkété, torí náà ikú yóò rè wa kété, àrùn ò rè wa kété, òfò àdánù ò rè wa kété o.
Mm. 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 Mm.
Àmọ́ kí ìwúre wa bá a lè gbà dáadáa, ẹja gbọ́rọ̀ òun, torí pé kí ni ìgbọràn ó mọ̀ sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sèré Fáníyì wọn ló sàn ju ọ̀rá àgbò lọ.
Mm.
Ẹja gbọ́rọ̀, ẹja gbọ́rọ̀ sí gbogbo àṣẹ ìjọba, pàápàá jùlọ lórí mọ́ṣẹ́ àti ṣe ètò ní ṣe pẹ̀lú àrùn COVID-19. Lágbára Ọlọ́run, àìsàn ò ní ṣe wá, àní ṣàìsàn.
Àmín.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ ò, Táyọ̀ Táyọ̀ ni mò ń kí kàbọ̀ sórí ètò Elétí Ọ̀fẹ́.
Èyí Táyọ̀, irọ́ ní jẹ́ agbọ́ ti kú yọ gbogbo wa báyìí náà lárí kúsá kò wá ṣe tí ọ̀gbọ́jọ́ kú rẹ̀ tí ò ní ferege.
Fáníyì.
Ikú ò ní yalé wa, bẹ́ẹ̀ ni àrùn ò ní fi ọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùgbé o. A máa fi àìtètè kú, a máa fi bá wọn dẹ́gbẹ̀rà ni.
Àṣẹ Èdùmàrè.
A kí káàbọ̀ sórí ètò yín, ètò wa Elétí Ọ̀fẹ́, ìròyìn lédè Yorùbá tó jẹ́ àtúpalẹ̀ ìwé ìròyìn tí ò lápọnpọ̀ nínú tó sì kún fún èdè tó jíire. Kúnlé Fáníyì Ifá ńlá, ẹ káàárọ̀ o.
Tó ẹ já mọ́ sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì yìí, Olúyọ̀lé FM 98.5, òun náà ni ẹ mọ̀ gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3, Àjílété FM 92.1, tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ẹ̀rọ ayélujára. Kétékété lẹ́ẹ̀mọ̀ gbọ́ wa, tẹ́sí mọ́ wò wá kedere o. Kókó tí ń ṣe ògèrè orí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ́ mú wá fún yín kó tó di pé àwọn náà kẹtẹpẹ ìròyìn lọ ní tààràtààrà. Ẹ ti mọ̀ pé kókó báyìí náà ni iye Létí Ọ̀fẹ́. Kókó àkọ́kọ́ lọ́dọ̀ mi rèé.
Bẹ́ẹ̀ni.
Iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ti sọ pé kì í ṣe iṣẹ́ tàwọn o láti ṣiṣọ́ lójú àwọn onígbọ̀wọ́ ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram.
Ọkọ ló ní kẹ́ ẹ má fi ọ̀rọ̀ kọ́lọ́kọ̀ lọ́kọ́ wa lọ́rùn o. Fálànà, Dàngúà, Ìmọ̀rù àti àwọn míín sọ̀rọ̀ pé òṣèré rí ìgbésẹ̀ àti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ òṣèlú àkọ́tún tí wọ́n ń ròyìn rẹ̀ páwọn wà ń bẹ̀ lẹ́yìn tí wọ́n pè ní National Consultative Forum pé àwọn ò mọ nǹkan kan nípa rẹ̀ o.
Ó di rẹ̀rẹ̀ mú ní ìpínlẹ̀ Ondo lágbo òṣèlú náà mú kán lò wọ́n ní ní ìpínlẹ̀ Ondo, àwọn méje òun náà ni wọ́n ní wọ́n kójú òṣùwọ̀n nínú àwọn ọmọ òye tí wọ́n jọ fẹ́ díje dupò láti di nínú ẹgbẹ́ òṣèlú náà, àmọ́ wọ́n ní àwọn méje ló kójú òṣùwọ̀n láti díje ní fún ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ondo.
Àtọjú àti mú kò sí èyí tí kò tó gbé sáré ń bẹ̀. Bẹ́ẹ̀ ni Akérédolú sọ̀rọ̀ tó tọ́lẹ̀ lá. Ó ní ẹ̀wọ́ nítorí pé òun ní àrùn COVID-19 eléyìí ò túmọ̀ sí pé òun ò fàṣẹ lé igbákejì òun lọ́wọ́ láíláí, òun ò máa gbélé, òun ò máa ṣiṣẹ́ ni.
Wọ́n ti ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀wọ̀n 20 ọdún òun náà ni wọ́n fún Hushpuppi tó bá jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nílẹ̀ Amẹ́ríkà.
Àjọ tó ń rí sí ètò ìsìnrú ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NYSC, wọ́n mọ̀ tí fún Ọbaṣẹ́kì ní ìwé ẹ̀rí míì nígbà tí wọ́n ní pé ààyè wà nínú orúkọ rẹ̀ tí wọ́n kọ tẹ́lẹ̀ níbi èyí tó gbà lọ́dún 1980.
Wọ́n bá tún kọ. Lórí ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó, wọ́n ti fi gómìnà ìpínlẹ̀ Rivers Eyuni Nyesom Wike, wọ́n ti fi ṣe olórí ìgbìmọ̀ fún ìpolongo ètò ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú Alábùradà.
Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́ láìlo gílọ́ọ̀fù èyí Táyọ̀.
Mo rí i bẹ́ẹ̀.
Ẹnu ọ̀mọ̀lẹ́jọ́ kankan nílé ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn látinú ẹgbẹ́ òṣèlú APC.
Mélòó lára rẹ̀?
Amechi ló sọ bẹ́ẹ̀.
Àwọn ìjọ Ọlọ́run tó wà ní apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí ti sọ pé àwọn ọmọ ìjọ táwọn pàdánù sọ́wọ́ ìwà ìgbésùnmọ̀mí òun náà ni kò dín ní 8,000 níye òun.
Ẹ wo ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP ń sọ káàkiri, àgbépọ̀nù ọ̀rọ̀ lásán ni àti pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, ó sì lè fà á kí ọ̀fọ́ tọ̀ sí gbẹ̀gìrì kí ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èdó. Ẹgbẹ́ òṣèlú APC ló sọ̀rọ̀.
Ọ̀dọ́mọbìnrin ọmọ ọdún 14 kan rèé o tí wọ́n bá wí ó wá sákò ńlé. Fáníyì sọ pé bolo lọ.
Ibo ló lọ?
Ó mọ̀ sá lọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ọmọ ọdún 17 tó pàdé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wòmí wọ Facebook.
Ibà ayé ń lọ kò yéèyàn.
Kò yé ni o.
Ẹ wò ó, mo parọ́ pé wọ́n jí mi gbé ni èyí Táyọ̀, nítorí pé ẹni tó jẹ́ ọ̀nkú mi ó ti fẹ́ fi ìbásùn yín mi lọ́rùn ṣiṣẹ́ náà ní fi tìpátìkúùkù bá mi lájọṣepọ̀. Arábìnrin ẹni ọdún 21 kan ló sọ bẹ́ẹ̀, ó ní pé ọ̀nkú òun ọ̀jọ́ òun ó gbádùn.
Ìbálòpọ̀ tipátipá nù. Tó àwọn òṣìṣẹ́ elétò ìlera 18 òun náà ni wọ́n ti ní àrùn COVID-19 ní ìpínlẹ̀ Niger báyìí.
Ẹ wò ó, kò sí à ń jẹ àtàrí bẹ́ẹ̀ o. Ṣe rí àwọn ènìyàn ìpínlẹ̀ Ẹdó ti sọ di mímọ̀ yìí pé bó bá ku ìràwọ̀ kan lójú sánmọ̀ tí ò bá ṣe kì, òun náà ni àwọn ò ṣe. Ẹgbẹ́ òṣèlú PDP náà ló san kókó ọ̀rọ̀ fún Ize Iyamu bẹ́ẹ̀.
Wọ́n ní bí ìgbà tí a bá túfọ̀ ọba aládé òun náà ni ìlú ṣe kan lánàá ní ìpínlẹ̀ Ondo nígbà tí wọ́n sin kọmíṣánná fétò ìlera ní ìpínlẹ̀ ọ̀hún.
Kọ́lọ́ọ̀bá mi Èdùmàrè ó sọ àwa tó kù kó sì bá wa fi òpin sí irú ìṣẹ̀lẹ̀ báyìí.
Àmín àmín o.
Ẹ jí kí n máa mélè yìí, wọ́n ní èèyàn ò lè máa rá ọbí alára o, àti pé ò lè yókò mọ́mọ́ ọ̀dọ̀ rẹ báyìí náà ni ikùn wà. Ní ìpínlẹ̀ Ògùn wọ́n ní pé àwọn tó ti fi ọjọ́ kún ọjọ́ ẹ fìdí mọ́lẹ̀ yín nítorí bí àwọn ṣe ń wo nǹkan báyìí, ìgbésẹ̀ àti gbé ogun ti àrùn COVID-19 àwọn sì wà lẹ́nu rẹ̀, àwọn ò tí jàjà borí ń bẹ̀.
Fáníyè, ṣé wọ́n ní àkókò ìjòyè òṣè yóò dà fún ọ.
Ọ̀sán jẹnu mi ọ̀kálù lọ.
Gómìnà ìpínlẹ̀ Bauchi ti ní kí Emir Misau lọ rọ́kún nílé o. Kí ló ṣe wọ́n? Nítorí pé torí ìjà tó ń wáyé lemọ́lemọ́ láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran ni o lágbègbè rẹ̀. Wọ́n ní ẹnu rẹ̀ ò fẹ́ ká wọn.
Èyí táyọ̀ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé irọ́ ní jẹ́ agbọ́ ti kúyọ̀ gbogbo wa la rí kúsà.
Ta ni ò ní?
Bó tilẹ̀ jẹ́ pé béèyàn bá ní àrùn COVID-19 kò túmọ̀ sí ọjọ́ ikú rẹ̀, ṣùgbọ́n sa ọgbọ́gbà ni àgbàlagbà fi ń sá fún màálù. Wọ́n ní pé àwọn olóṣèlú òun náà ni wọ́n ń sálà ṣùgbà báyìí o lórí bí wọ́n ṣe ní pé àwọn tó ń gbẹ̀mí mì nípasẹ̀ àrùn COVID-19 òun náà ló ti wá ń lọ sókè sí i. Bẹ́ẹ̀ ni wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú PDP, APC òun ni wọ́n jẹ́ kí gbogbo rẹ̀ kó máa ṣe gádígádí fún àwọn tí ó bá wọ ọ́fíìsì wọn tí wọ́n sì ń yẹ̀ wọ́n wò finifini. Ọ̀rẹ́ náà yẹ àwọn adájọ́ náà sílẹ̀. Ẹ wo ẹni tí ó bá wá ẹ yẹ̀ wò dáadáa ná.
Bẹ́ẹ̀ ni, torí wọ́n ní igi gogoro mọ́gùn ni lójú ni.
Àtòkèrè la ti ń lọ.
O ṣeun. Àjọ tó ń gbógun ti ìtànkálẹ̀ àrùn COVID-19 ní ìpínlẹ̀ Delta, wọ́n ti ti iléeṣẹ́ ọlọ́pàá èrò kan pa tó jẹ́ tàládàáni torí pé wọ́n ní wọn ò tẹ̀lé òfin àti ìlànà tí àjọ ọ̀hún là kalẹ̀. Wọ́n ní nígbà tí wọ́n dé ibùdókọ̀ ọ̀hún ní àná, wọ́n ní kò sómi, bẹ́ẹ̀ ni kò sọ́ṣẹ, kò sí hand sanitizer, kò sí nǹkan kan tó lè fi hàn pé wọ́n tẹ̀ fẹ́ dènà ìtànkálẹ̀ àrùn COVID-19. Náà bá ní ó dàbí ẹni pé iṣẹ́ ó ti sun yín, náà bá ti pa, náà bá ní kí gbogbo èrò tó wà nú ọkọ̀ kí wọ́n sọ̀kalẹ̀ o.
Tó wọ́n ní pé ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n nàka àléébù sí àjọ tó ń pinwọ́ ìtànkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà NCDC wípé ẹ̀ wo ṣe rí àyẹ̀wò tí wọ́n bá ṣe fún àwọn èèyàn jàǹkànjàǹkàn, pàápàá jùlọ àwọn tó wà ní agbo òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún, wọn ò ní jẹ́ kí àwọn aláyẹ̀wò gan ọmọ bó ṣe ń lọ kí àwọn aráàlú tó máa gbé káàkiri pé à èyí táyọ̀ ànílágbájá ó ní kinní kan, ànídàmẹ̀dò ó ní kinní kan, pé lè kù díẹ̀ káàtó kò sì bá òfin iṣẹ́ wọn mu.
Bẹ́ẹ̀ ni. Faniyi, ṣòro rántí Evans Chukwudimeme Owó Amadike, ṣe rántí ògbóǹtarìgì ajínigbé pawó ni? Wọ́n ní ìgbà tí ò rówó san fún agbẹjọ́rò rẹ̀ mọ́, àwọn yòókù wọn láwọn ò lè wá sílé ẹjọ́ mọ́ ní ìpínlẹ̀ Èkó. Ọ́fíìsì àwọn olùjẹ́jọ́ fún àwọn aráàlú ní ìpínlẹ̀ Èkó ni wọ́n bá bùn ní agbẹjọ́rò.
Àbí ẹ wọn ò ní fún ọ lágbẹjọ́rò lọ́wọ́ ẹ̀ lágbára lọ́wọ́ lọ́wọ́ nǹkan ọ̀fẹ́ tẹ̀yàn ń kọ́nu.
Àmín àmín, o ṣeun àti gbogbo àwọn tó ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni ẹ jí ká máa mélèé wa ọ ní ìpínlẹ̀ Ẹdó ni olórí àrùn COVID-19 ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ ọ̀hún sàn kété ìkìlọ̀ lórí ṣíṣí àwọn ilé ẹ̀kọ́ padà nípasẹ̀ àrùn ọ̀hún. Ìpínlẹ̀ Ẹdó wọ́n sàn kété ìkìlọ̀.
Ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ lóde wa Nàìjíríà APC ẹ̀ka ti ìpínlẹ̀ Èdó, wọ́n ti sọ fún ẹgbẹ́ òṣèlú alábùradà PDP pé àwọn làwọn ní ìpínlẹ̀ Èdó, pé kí wọ́n wá oníbàárà wọn síwájú o.
Síwájú. Ṣé kókó mi ń bẹ lọ́wọ́ rẹ̀?
Okùn kókó kan bíbí o. Wọ́n ní òṣèlú ìjọba àpapọ̀ ti sọ fún àwọn tí wọ́n ń lo owó ìlú ní pọ́npọ́ tí wọ́n ń kó dà sí àpò ara wọn nìkan pé wọ́n jẹ́wọ́, wọ́n kówó lẹ̀, kò ní kí wọ́n fi ara rẹ̀ lọ ò.
Kó bá di gẹ̀gẹ̀.
Bẹ́ẹ̀ sì ni àjọ N-Power, wọ́n ní láàrin ọ̀sẹ̀ kan péré àwọn ti rí àwọn ọ̀dọ́ tí wọ́n láwọn nífẹ̀ẹ́ sí iṣẹ́ N-Power tí wọ́n tó bí mílíọ̀nù 3 lórí iṣẹ́ tó jẹ́ pé ó kàn wá fún 400,000 péré. Wọ́n láwọn ọ̀dọ́ tí wọ́n ti sọ pé èmi náà wáṣẹ́, wọ́n ní mílíọ̀nù 3 òun náà ni wọ́n láàrin ọ̀sẹ̀ kan péré.
Bó wà ní báyìí, àgbààgbà di mẹ́ta, ìtàn àdìrẹsì rèé méjì ni bó la ṣe pín.
Àfikún wọlé alúà o. Sunday gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Ìròyìn kárí ayé màlélẹ́yìí o. Elétí ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà. Etí inú lè jò ń lò Gbajúgbajà. Ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọ gbọ́ o. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Ìkànnì tó gbajúgbajà, Olúyọ̀lé FM. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà. Ajílété FM, ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà. Elétí Ọ̀fẹ́, ìròyìn tó gbajúgbajà.
So ẹja máa mú wa ní ọ̀kọ̀ọ̀kan àti èjèèjì bá ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mu ọ̀nà lọ́mọ lẹ́fùrù gbàgbé èyí táyọ̀ tí ò sì ní gbàgbọ́ ọmọ mi lọ tó dá lórí ẹgbẹ́ òṣèlú kan tó dàbí àkọ́tún tí wọ́n fẹ́ fi lọ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n pè ní National Consultative Forum báyìí, NCF.
Kò ní gbé lọ.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ̀rọ̀ síwájú wọn ní pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn aláríwísí láwùjọ nínú ẹ̀ta àti Colonel Abubakar Dangua Umaru àti Fẹ́mi Fálànà, agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí, lọ́jọ́ Ẹtì Friday mọ̀ ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ nǹkan kan nípa ìkéde eléyìí tó ṣe àfihàn wọn gẹ́gẹ́ bí àkànkùgù nínú ẹgbẹ́ òṣèlú ọ̀tún ọ̀hún. Àwòrán ti pé lọ́jọ́bọ̀ Thursday òun náà ni agbẹjọ́rò Olisa Agbakoba tó yan pé wo ọwọ́ òun rẹ̀ funfun lẹ́lẹ́, ọ̀wọ́n ọmọ nǹkan kan nípa ìkéde èyí tí wọ́n ti dárúkọ òun wípé òun náà wà lára àwọn tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ NCF yìí. Umaru tó fi ìgbà kan jẹ́ gómìnà lásìkò ìṣàkóso ológun ní ìpínlẹ̀ Kaduna àtijọ́, nínú àtẹ̀jáde kan tó fi léde fún àwọn akọ̀ròyìn ló ti sọ di mímọ̀ pé òun ò sí nínú àwọn tí wọ́n gbé pètèpèrò láti fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri wípé òun gangan náà lọ́wọ́ ń bẹ̀. Nínú ọ̀rọ̀ kan léyìí tí Umaru fi síta ẹ̀yìn fún àwọn oníròyìn, ó ní ẹ̀wọ́ ṣẹ́rí ẹ̀yin ènìyàn mi tẹ́ ń kóròyìn jọ, òun gbọ́ fìrìfìrì lórí ìròyìn kan tó ń já ìrìn bíi nẹ́rùn pé òun jẹ́ kan lára àwọn tó ń ṣe agbátẹrù fún ẹgbẹ́ òṣèlú NCF yìí. Ó ní òun fẹ́ fi yé wọn pé ẹ wo òun ọmọ nǹkan kan nípa rẹ̀, bẹ́ẹ̀ náà sì ni wọn ò bú òun gbọ́ tí ìkéde náà fi ń já ìrìnrìn. Ó ní pọ̀ǹtì ẹ̀gbọ́tẹ́nìkan pàkíyèsí òun sí lọ́ ní pé ní kíni wípé láì tí ì kú òun pé sáà ń fárí lẹ́yìn olórí ni, ṣé òkú òun ló wà ń bẹ̀ ni àbí ààyè òun? Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, Fálànà, agbẹjọ́rò àgbà nílẹ̀ yìí, nínú àtẹ̀jáde kan tó fi léde ló ti sọ dímọ̀ pé ọ̀rọ̀ kọ́lọ́kọ́lọ́ ni lẹ́yìn tó jẹ́ pé kò yẹ kí wọ́n fi kọ́ ọkọ̀ tó ń lọ́rùn wípé òun ò sí níbi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ NCF yìí o, wípé wọ́n kàn gbé àgbépọnù rẹ̀ káàkiri ni. Gẹ́gẹ́ bí Fálànà ṣe sọ dímọ̀ wípé àkíyèsí òun tí wọ́n pè lórí ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú NCF yìí, eléyìí náà ni ó jẹ́ nǹkan tí ó ń ya òun lẹ́nu. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun mọ rírì àwọn èèyàn ṣàǹkóṣàǹkó lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n tẹ̀ páàrònú wípé ẹ̀ wo bí òṣùká ṣe ń ta àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà lórí, tó jẹ́ pé inú òṣì àti ìṣẹ́ òun náà ni wọ́n ń ṣe mùsùlùmí nínú rẹ̀ tí wọ́n sì rí ọkàn àámúná, tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n ń tẹ̀lé òun náà lọ́ọ́ fi gbogbo ìgbà já wọn nítàn mọ́, tí wọ́n sì wá wò pé kí àwọn ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ yìí tí yóò tún jẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí ó mọ̀ bá àwọn ẹgbẹ́ òṣèlú méjì ta kàngbọ̀n ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọlọ́dà bẹ́ẹ̀ náà sì ni ó wuyì nítorí pé èròǹgbà gidi ni wọ́n ní. Ṣùgbọ́n sa ìròyìn tí òun gbọ́ lẹ́yìn tí wọ́n ní pé òun náà wà lára àwọn tí wọ́n ṣe agbátẹrù ẹgbẹ́ òun, ó ní ẹja máa yan fúnra wa, ẹ mọ̀ wípé ẹ̀ làbá ẹni ọ̀rọ̀ ìbẹ́pọ̀ ṣe é jẹ lódìdí. Ó ní pé ó dà bí wọ́n ṣe rò kan òun nítorí pé nǹkan rẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò fi lọ òun, bẹ́ẹ̀ náà ni àwọn ò ṣe ìpàdé papọ̀ lórí ọ̀rọ̀ wọn o. Nítorí ìdí eléyìí òun ò wá mọ nǹkan kan pa rẹ̀ o. Ó ní bóun ṣe wá lóun ò mọ nǹkan kan pa rẹ̀, kí àwọn míì ò tún mọ́ wàá rò pé à sóun ò fẹ́ lọ síwájú fún orílẹ̀-èdè Nàìjíríà ni, ṣebí kó lè bá a lọ síwájú ni, ṣùgbọ́n sa òun ò mọ nǹkan kan nípa rẹ̀ sáà lòun tẹnu mọ́.
Iléeṣẹ́ ológun ilẹ̀ yìí sọ pé kì í ṣe iṣẹ́ tàwọn ò láì ṣiṣọ́ lójú àwọn onígbọ̀wọ́ ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram ní ọjọ́ Ẹtì Friday lánàá. Ó náà ní iléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí sọ pé kò sí lára ojúṣe àwọn láti ṣiṣọ́ lójú àwọn bàbá àṣàlẹ̀ ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram àti ti àwọn ikọ̀ agbésùnmọ̀mí ISWAP. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn mọ̀ pé àwọn kan ni wọ́n ń ṣe onígbọ̀wọ́ fún wọn, àmọ́ kì í ṣe iṣẹ́ ti àwọn láti dárúkọ wọn, torí pé ibi tí a bá fẹ́ lẹ́mọ̀ ṣọ́ṣọ́ òun náà ní iṣẹ́ wọn ní iṣẹ́ tàwọn ni láti dáàbò bo orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lásìkò tá a wà yìí, láti gbógun ti ìwà ìgbésùnmọ̀mí, kí àwọn sì rí dájú pé àwọn ṣẹ́gun rẹ̀ pátápátá, àmọ́ kì í wá ṣe iṣẹ́ ti àwọn láti tọpinpin bí wọ́n ṣe ń rí owó àbí ṣíṣọ lójú àwọn bàbá àṣàlẹ̀ wọn.
Olùdarí ètò ìròyìn níléeṣẹ́ àwọn ọmọ ológun ilẹ̀ yìí, Ọ̀gágun John Enenche, òun náà ni ó pàbí tó yàbìdún ọ̀rọ̀ yìí ní àná ọjọ́ Ẹtì Friday fáwọn ikọ̀ oníròyìn. Ìgbà tí àwọn ikọ̀ oníròyìn tí wọ́n dé iwájú rẹ̀ tí wọ́n gbé ọ̀rọ̀ gẹ̀dẹ̀ fún náà wá bí pé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ìdùnnú Nàìjíríà àti ìṣekúpani tó ń wáyé lemọ́lemọ́, kí ni iṣẹ́ tí ẹ̀ ń ṣe sí? Ìgbà wo láṣẹ́gun rẹ̀ gan? Pé iṣẹ́ ẹ̀ tí ẹ̀ mọ̀ nípa àwọn tí wọ́n fún wọn lówó àbí tí wọ́n fún wọn ní àwọn ohun ìjà. Wọ́n ní iṣẹ́ títà wọn gẹ́gẹ́ bí ọmọ ológun, òun náà ní láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí, pé láti dáàbò bo orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni àwọn wà fún un. Àmọ́ kì í ṣe ti tàwọn láti mọ kojú bọ ohun tí ò kàn wọ́n, láti mọ wá àwọn tí wọ́n jẹ́ bàbá àṣàlẹ̀ tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ fún ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram àbí ikọ̀ agbésùmọ̀mí ISWAP. Wọ́n ní kì í ṣe iṣẹ́ ti tàwọn. Àwọn oníròyìn tó tẹ̀síwájú, wọ́n ní iṣẹ́ ta wá ní o, ẹ̀ làhàn wá. Ó ní ẹ ṣeun pé John Enenche ó sọ fún wọn, ó ní iṣẹ́ àwọn elétò ààbò DSS àti ti àjọ tó ń ṣiṣẹ́ fimúfínlẹ̀ ṣe ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ NIA, òun náà ni o láti dárúkọ àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ àwọn agbésùmọ̀mí yìí lórílẹ̀ wa Nàìjíríà, pé kì í ṣe iṣẹ́ tàwọn. Gẹ́gẹ́ bí ọ̀gágun John Enenche sì sọ pé irú ìbọn àti àwọn ọjà tí wọ́n ń lò ní ìwádìí ti fi hàn yín pé àwọn kan òun náà ni wọ́n kó fún wọn, torí pé nǹkan olówó iyebíye, àwọn irinṣẹ́ ìgbàlódé òun náà ni wọ́n ń lò, tí kì í sì ṣe pé wọ́n ní owó ní àpò ara wọn lóde wa Nàìjíríà láti ra àwọn nǹkan báyìí, tí kì í bá ṣe wípé wọ́n ní ẹnìkan tí ó ń kó fún wọn. Èyí tó túmọ̀ sí pé wọ́n ní iná ò lè ṣàdédé gòkè odò tí ò bá láwo.
Tí ọba láwo.
Òṣè Fáníyì pé àwọn kan náà ló wà nídìí orò tí orò wọn fi ń dùn, àmọ́ ohun tí àwọn mọ̀ gẹ́gẹ́ bí ọmọ ológun orílẹ̀ wa Nàìjíríà ni wípé láìpẹ́ láì jìnnà àwọn fòpin sí gbogbo ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ẹ jẹ́ máa mẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó náà ni, níbi tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ti ń sọ wípé ṣé ẹ rí gbogbo àgbépọ̀nù ọ̀rọ̀ àti èyí tó lè fa gbódòrún sọ tí ẹgbẹ́ òṣèlú PDP ń sọ yìí nípínlẹ̀ náà, ọ̀nà ló kù díẹ̀ káàtó wípé kí wọ́n gbájúmọ́ ìgbésẹ̀ àti ṣe ìkéde kí wọ́n lè ba àmọ́ rọ́wọ́ mú náà ni. Ẹgbẹ́ yìí sọ̀rọ̀, wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti ní pé kò sí òótọ́ olókan nínú gbogbo ẹ̀sùn àti àwọn ọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó lẹ́yìn tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú alátakò ní ìpínlẹ̀ Ẹdó èyún PDP tí wọ́n sọ káàkiri. Wọ́n ní pé eléyìí ó lè fa gbódòrún sọ tó sì lè fà kí ọ̀fọ́n kó tọ̀ sí gbẹ̀gìrì kí ẹlẹ́kọ̀ọ́ kó sì kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi léde, tí ẹni tó sì jẹ́ igbákejì akọ̀wé ìkéde gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, ìyún Yakini Nabela, fi ọwọ́ sí ní ìlú Àbújá. Nabela mọ̀ sọ̀rọ̀ síwájú, wọ́n ní ẹ̀wọ́ ṣe rí ẹgbẹ́ òṣèlú alátakò òun náà ló dàbí ìgbà tó jẹ́ pé ọpọlọ wọn ọ̀mọ̀nà odò mọ́ tó fi fẹ́ dàrú di báyìí, tí wọ́n sì ti ń gbọ́ òórùn ìjákulẹ̀ nítorí àwọn èèyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC, pàápàá jùlọ àwọn tí wọ́n kóra jọ papọ̀ tí wọ́n jẹ́ ìgbìmọ̀ afúnṣọ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti àwọn tó jẹ́ pé wọ́n ń polongo ìbò fún gómìnà tí wọ́n fà kalẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Èdó. Òun náà ló dàbí ìgbà tí ẹ̀rù ti ń ba ẹgbẹ́ òṣèlú PDP báyìí o. Agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ó sọ̀rọ̀ síwájú, ó ní pé àwọn mọ ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP ń gbé ní èyí tí wọ́n fi fẹ́ máa fi ẹnu gba ara wọn sílẹ̀. Ó ní pé eléyìí kò túrún kankan ní ara àwọn o, nítorí pé àtòtìlẹ́tọ̀ náà ni àwọn. Ó ní ẹ wá wò ṣe eré tẹ́yìn àwọn fà kalẹ̀, olùṣọ́ àgùntàn Osagie Ize-Iyamu, ó ní pé òun náà ni yóò jáwé olúborí tí yóò sì fi ọ̀gbàgbà gbalẹ̀. Ó ní ẹ wo ṣe rí ẹgbẹ́ òṣèlú àwọn èèyàn tó wà nípìnlẹ̀ Èdó, òun náà ni wọn ò tiẹ̀ fẹ́ gbọ́n kankan nípa ìgbépọ́nù ròyìn tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n gùn lé lórí. Ó ní kí wọ́n kúrò nídìí ìdò wípé eré ọmọdé ni, nítorí wípé àwọn ní nǹkan láti fà kalẹ̀. Nítorí ìdí eléyìí, kí ẹgbẹ́ òṣèlú PDP náà kí àwọn náà wòra wọn dáadáa, kí wọ́n jáwọ́ nínú eré àná, kí wọ́n sì wá ọ̀nà bí ọdún tán náà bí yóò ṣe kún. Nínú ìròyìn míì nínú ìwé ìròyìn Tribune, ibẹ̀ náà ni ẹgbẹ́ òṣèlú PDP ti dá ẹgbẹ́ òṣèlú APC lọ́n wípé ẹ wo bẹ́ẹ̀ bá fi abẹ́ lélẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ní òfin mọ́ lélẹ̀. Ṣe rí àwọn èèyàn tó wà ní ìpínlẹ̀ Èdó, wọ́n ti mọ mùkúntùn, bẹ́ẹ̀ náà sì ni wọ́n gbé gbóná wò, wọ́n gbé tútù wò, wọ́n mọ̀ wípé Ọbaṣẹ́kì náà ni àwọn ó tẹ̀lé bọ́kúrà àwọ̀ kan lójú sánmà tí Ọbaṣẹ́kì làwọn ó ṣe, nítorí pé gọ́ọ̀dù ní ọ̀pàpà wíìnì nínú ètò ìdìbò ọ̀hún.
Ní ìpínlẹ̀ Ondo, àwọn méje òun Náà ni wọ́n ní wọn ò kójú òṣùwọ̀n láti kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà ní People's Democratic Party, PDP. Ìgbìmọ̀ tí Ọ̀nàdébù Yakubu Dogara ń léwájú rẹ̀ láti ṣe àyẹ̀wò fún gbogbo àwọn ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ní ìpínlẹ̀ Ondo ṣáájú ètò ìdìbò abẹ́nú wọn tí ó wáyé láàrin ọjọ́ 22 sí ọjọ́ 23 oṣù keje ni wọ́n ti sọ pé àwọn méje náà ni wọn ò kójú òṣùwọ̀n láti kópa, nígbà tí wọ́n já àwọn méje nínú wọn pé wọn ò kójú òṣùwọ̀n, tí àwọn méje sì kójú òṣùwọ̀n. Lásìkò ìgbà tí Dogara ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ pọ̀ náà ni ó sọ pé àwọn já àwọn méjì yìí torí pé wọn ò ní àwọn ohun àmúyẹ tí ẹgbẹ́ là kalẹ̀ fún àwọn olùdíje, òun náà ni ó fa ìjákulẹ̀ wọn. Wọ́n sọ pé kó mọ̀mọ́ kí ọ̀rọ̀ àwọn kó má dàbí títí àwọn tí wọ́n ti jákulẹ̀ ní ìṣáájú náà ni. Wọ́n sì ní ọgbọ́n ọlọ́gbọ́n òun náà ni kì í jẹ́ ká pe àgbàlagbà níwèrè. Wọ́n ní àwọn ti wò dáadáa tí àwọn sì rí pé àwọn méjì tí àwọn ní wọn ò kójú òṣùwọ̀n yìí, wọ́n ní wọn ò kójú òṣùwọ̀n ní o, kò sí nǹkan míì. Wọ́n ní àwọn ọmọ oyè náà nìwọ̀nyí: Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́, Sẹ́nẹ́tọ̀ Bolúwájí Kúnlérè àti igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀mọ̀wé Agboola Àjàyí. Àwọn míì ní Ọ̀mọ̀wé Ẹ̀dí Ọláfẹ̀sọ̀, Ben Banji Òkúnmọ́mọ́, Bọ̀dé Ayọ̀rìndé, Ọ̀túnba Bámidélé Akíngbóyè, Ọ̀gbẹ́ni Gọ́dẹ̀ Eréwà àti Amòfin Ṣọlá Ìbízẹ́nì.
So ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ẹ káàárọ̀, a kò ṣe àná, a sì kú mọ́ra òpin ọ̀sẹ̀, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀.
Ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ni. Àmín.
Ẹ jẹ́ káwọ́ tẹ́ bá ń fi ọkàn bá wa bọ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú mi tí wọ́n tún fẹ́ dálẹ̀, tí wọ́n fi dárúkọ Fálànà àti orúkọ àwọn kan tí wọ́n jẹ́ agbẹjọ́rò, tí wọ́n sì ní pé àwọn ò mọ nǹkan kan nípa rẹ̀ àti pé wọn ò bùn àwọn gbọ́. Nírú àkókò tá a wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣé ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú la tún nílò ni?
Ẹ ṣé. Mo fẹ́ràn ìbéèrè yẹn tó pọ̀lọpọ̀lọpọ̀. Ṣe rí àwọn tá à ń pè ní pressure group tàbí activist group, onìkan ló ti ń wà. A máa ń pè wọ́n ní wọ́n fún máa ń ṣe èyí jẹ yóò jẹ tàbí ìdúnàdúrà, negotiation, tí àsìkò ìbò bá dé ni. Mo rántí àwọn kan ló kọ́ra wọn jọ́gbà kan, Save Nigeria Group. Nígbà yẹn wọ́n lọ káàkiri káàkiri. Àwọn tó wà ní ilé yìí náà ni o, àwọn consultative Save Nigeria, àwọn náà ló wà ní Save Nigeria Group gbà yẹn. Wọ́n tún kóra wọn jọ, àwọn kọ́ àwọn olórin tó gbajúmọ̀, kọ́ àwọn eléré síbẹ̀, gbogbo ẹ̀. A lọ sí Ọjọ́ta, Gani Fawehinmi Park, wọ́n ṣe ìwọ́de alágbára ṣe kínní kan. Nígbà yẹn Jonathan ní ààrẹ. Wọ́n lọ káàkiri káàkiri káàkiri, wọ́n máa sọ pé àkínní kan, afẹ́jọba tó dáa, afẹ́jọba tó dáa. Nígbà tí ìjọba tí ó dàbí ẹni pé ìjọba tó kó fún tó ṣe nígbọ̀wọ́ wọn, nígbà táwọn yẹn wọlé, wọ́n lọ, wọn gbọ́ àgbọ̀n kankan mọ́. Níbi ìbò tuntun ń bọ̀ níbi ọdún 2 sísìn á dìbò, ọdún 3 sísìn á dìbò. Ẹ̀ ẹ́ rí i pé wọ́n tún ti ń kóra wọn jọ again pé ó dà bóyá àǹfààní rẹ̀ tàbá tó kó tàbá tó ọmọ lẹ́yìn tàbá tó wà Nàìjíríà pé ẹ wo ìjọba yẹn ò dáa, ẹ jẹ́ ká béèrè kíní kan, pressure group. Wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n kóra wọn jọ. Tó bá dìgbà election, wọ́n kàn tún ní lọ bá olóṣèlú pé alẹ́ ò lẹ́yìn o. A lè sọ fún wọn pé negotiation wọ́n fi wọ́n fáwọn kíní rẹ̀ ṣe. Nígbà míì àwọn kan wà láàrin tó jẹ́ pé wọ́n ṣe pẹ̀lú ìfẹ́ orílẹ̀-èdè ni, àmọ́ pọ̀lọpọ̀ ọbẹ̀ ẹ rí i pé èyí tó lè fi yàtọ̀ ni pé gbogbo àwọn tí wọ́n dárúkọ pé wọ́n dàbí onígbọ̀wọ́ àbí wọ́n jẹ́ èèyàn pàtàkì nínú ẹ̀.
Ìdúnàdúrà.
Olisa Agbakoba, wọ́n ti láwọn òṣà àwọn òsì mẹ́wọ́n parọ́ máa wọn ni. Fẹ́mi Fálànà, ọ̀pọ̀lọpọ̀ sọ pé àwọn ò bá wọn dá sí o, àwọn ọ̀dà pé àwọn gúrùpù èyí jẹ èyí ò jẹ náà ń pè ẹjẹ́ àwò bóyá yóò lọ àbí kò ní lọ, ẹjẹ́ àgbìyànjú ẹ̀ wò káwo bóyá káwo bí ó ṣe rí bó ṣe gangan ní. Ẹ̀mí ò rò bóyá àwọn gúrùpù àwọn kíní ẹ̀ ń gbà mí tó máa fi òótọ́ ọnú àti forílẹ̀-èdè ṣe ẹ̀ ó yé wa. Ààrẹ wọn òdìkọ́nà ti ń ṣe Save Nigeria Group, kíní kan group, kíní kan oníkọ́nà ti ń ṣe. Àmọ́ ilé náà ó dàbí ẹni pé wọ́n ṣe ń ṣe àwọn yẹn náà ni.
Ẹ ṣe, ọ̀gbẹ́ni Michael Ogunṣina. Mú ka ìròyìn kan láìpẹ́ níbi tí àwọn oníròyìn ti ń bi John Enenche tó jẹ́ adarí ètò ìròyìn fún iléeṣẹ́ ọmọ ológun pé níbo ni wọ́n bá gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí, pé níbo ni wọ́n bá dé lóde wa Nàìjíríà, tí wọ́n sì ń sọ pé ṣé wọ́n lè sọ fáwọn àwọn tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ fún àwọn ikọ̀ gbẹ̀mígbẹ̀mí Boko Haram àti agbésùmọ̀mí Pé kì í ṣe iṣẹ́ tàwọn láti máa dárúkọ àwọn onígbọ̀wọ́ wọn, pé iṣẹ́ DSS, àjọ elétò ààbò DSS, ọ̀tẹlẹ̀múyẹ́ fimúfínlẹ̀ NIA, òun náà ní iṣẹ́ wọn. Èmi wà pé ṣé ó burú ni tí iléeṣẹ́ ọmọ ológun tí wọ́n bá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn, ṣebí ogi kan náà là ń taṣọ mọ́ lára láti lè fòpin sí ìwà ìgbésùmọ̀mí?
Kí ló dé tí àwọn náà lè sọ fún àjọ DSS pé àwọn fẹ́ dárúkọ àwọn tí wọ́n ṣe dúgbò Boko Haram, tí àwọn ọmọọṣẹ́ ológun?
Tí àwọn wo? Ológun.
Ṣẹ́rí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí yìí, mo ti sọ dáadáa rí, pàdé tó sọ lẹ́ẹ̀kan sí pé òótọ́ ni pé ìgbésùnmọ̀mí wà, ó wà, terrorism ó wà. Òótọ́ tún ni pé ìgbésùnmọ̀mí olóṣèlú tún wà,
Ọ̀nà méjì ni.
Ẹ wọ́n ní gbèsè mọ̀mí olóṣèlú.
political terrorism ó wà dáadáa.
Àbí?
Ṣé rí àwọn tó ń bá wa fa wàhálà, tó ń bá orílẹ̀-èdè jà, àdáwọn yẹn mọ̀ àmọ́ pàwọn bá wọn jà. Àwọn kan tó yẹ pé ọmọ orílẹ̀-èdè làwọn náà, Nàìjíríà làwọn náà, olóṣèlú ni wọ́n, àwọn adarí ni wọ́n, àwọn adarí ni wọ́n, àwọn náà tó ń bá orílẹ̀-èdè jà. Ẹ wo àwọn gómìnà ìpínlẹ̀ Borno, Zulum, wọ́n sọ nǹkan kan tèmi ò ní gbàgbé láéláé ní oṣù kejì. Wọ́n sọ pé ǹjẹ́ ẹ mọ̀ pé kì í ṣe Boko Haram nìkan là ń bá jà, à ń bá wọn kànrìn kànrìn nínú iṣẹ́ ológun, àná à ń bá wọn jà tó dàbí ẹni pé wọ́n ti lè dí àpò pọ̀ pẹ̀lú ìṣọwọ́ṣiṣẹ́ àwọn Boko Haram.
Ọ̀jọ̀gbọ́n.
Ṣẹ́rí àmọ́pẹ́ kan ní military formation, wọ́n máa ṣòro fún ẹni tí ó bá mọ̀ nípa ẹ̀ láti lọ dàrú. Ẹ ṣe máa gbọ́ pé Boko Haram wọ́n lọ ká ọmọ Nàìjíríà, àwọn sójà wa, wọ́n lọ ká ọmọ bùbá, wọ́n da formation wọn rú, ètò ológun àwọn kan lọ dàrú. Ẹ mọ̀ pé àwọn kan ti ń gbẹ̀yìn gbẹbọjẹ́, alábọ̀dé ti wà láàárín wọn. So ó dà pé tẹ̀lé rí òótọ́ bẹ̀ ni pé mo ti sọ̀nà rí pé támáníkà máa dárúkọ àwọn onígbọ̀ Boko Haram, rẹ́rí àrùn yeyeye rẹ́rí àrùn.
Náà fi dákẹ́.
Àwọn tẹ́ẹ̀rù bóyá a lè bá mẹ́la àbá ń bẹ́ẹ̀ àyìn náà bá wọn sọ onígbọ̀ Boko Haram. Ṣé ẹ rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn sẹ́nẹ́tọ̀ àtàfẹ́ dárúkọ tó jẹ́ pé àwọn náà wọ́n ti fíńgà àwọn wọ́n dàgbẹ́ ẹni mọ̀ nípa àmọ́ ẹ̀rẹ́ wọn pa ẹ̀gbọ́n kan pa ìmọ̀. Tábà ní kí wọ́n máa dárúkọ àwọn tó wà ní díẹ̀ ẹ̀bẹ̀lẹ̀bẹ̀ akànbẹ̀ àjọ DSS mọ̀ pé àwọn olóòótọ́ ọ̀rọ̀ làwọn nígbà yẹn, àmọ́ yẹn ṣe sọ ń sìn àwọn tó ń sọ nígbà yẹn kàn jọ kàn ṣàánú àwọn tó ń kú, kàn ṣàánú àwọn sójà tó ń sọ dópó, kàn ṣàánú àwọn tó ń sọ di aláìní bàbá aláìní àmọ́láyé, kàn jọ kàn dárúkọ àwọn kíní burúkú yìí kálẹ̀ mọ̀ wọ́n. Àmọ́ àwọn táwọn ṣe gbé fún lọ́la, àmọ́ táwọn gbàdúrà fún lọ́la.
Ẹ ṣe pé afẹ́ dókè lọ, Sunday ti ń jọ̀wọ́ ọ̀yá.
Èmi mo nílẹ̀, èmi mo nílé mi, ṣùgbọ́n wọn ò jẹ́ kọ́kàn mi ó balẹ̀.
Ǹjẹ́ ó gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi sí ọ̀fọ̀ látọ̀dọ̀ ìjọba?
Rárá o, èmi ò gba ìwé àṣẹ kankan, ṣùgbọ́n èmi mo ní nǹkan mi.
Dandan ni o gbọ́dọ̀ gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé C of O látọ̀dọ̀ ìjọba. Ìgbà yẹn ló tó lẹ́nu ọ̀rọ̀ lórí dúkìá rẹ. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò bẹ́ẹ̀ ṣe gba ìwé àṣẹ èmi mo nílẹ̀ èmi mo nílé mi C of O látọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìrọ̀rùn àti owó pínísín láàárín 60 ọjọ́ péré wàá rí C of O rẹ gbà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò àwọn káàdì tó dàbí recharge card. Káàdì yìí lẹ máa kọ́kọ́ rà pẹ̀lú ₦6,000. Ìlànà bẹ́ẹ̀ ṣe lo káàdì yìí ti wà lára ẹ̀. Ìyẹn lẹ máa fi gba fọ́ọ̀mù. Ẹ lè rí àwọn recharge card yẹn rà ní gbogbo ìjọba ìbílẹ̀ àti ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó wà jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Èèyàn 2,000 tó bá kọ́kọ́ wá yóò jẹ́ àǹfààní ẹ̀dínwó ìdá 15 nínú owó tí wọ́n fẹ́ san. Bákan náà lẹ́tún lè lo sí ọ̀fọ̀ yìí láti fi ya owó. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé sí i, pè sórí nọ́mbà yìí: 0700 696 52637, 0700 696 52637.
Tó ẹja máa mú un padà báyìí níbi tá a fi apara sí ẹjí mẹ́lẹ̀ yìí. Wọ́n ní báyìí náà Yorùbá bọ̀ wọ́n ní pé bí olóde ò bá kú ojúde rẹ̀ ọ̀mọ̀ níwú gbẹ́gi báyìí. Gómìnà ìpínlẹ̀ Ondo Ọ̀gbẹ́ni Rotimi Akeredolu ti jẹ́jẹ́ ọ̀tọ́lẹ̀lá wípé wo ó ní kàkà kíkìnní kọ́ ṣe akápò ẹkùn òǹkàlùkù yóò yá àṣe ọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ni oníṣẹ́ rí bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe àyẹ̀wò fóun lórí àrùn COVID-19 tí àyẹ̀wò sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ní àrùn ọ̀hún, síbẹ̀síbẹ̀ òun wà nífa ìṣàkóso lé igbákejì òun lọ́wọ́. Ó ní pé ó dòdì kí bàbá tó ní pé ó di ọwọ́ ọmọ òun lọ́rùn. Ó ní ẹ̀wọ́ òun ọmọ gbélé òun ó sì mọ ṣiṣẹ́ ìlú náà ni. Gẹ́gẹ́ ẹ̀sọ́ ní pé ẹ̀wọ́ ṣe rí Agboola kò mọ̀ sínú ìdarí mọ́, ọkàn wà nínú ìṣàkóso náà ni. Akérédolú pé ẹ̀wọ́ àtọ́jú àtìmú kò sí èyí tó nira ń bẹ̀ láti gbé sáré o. Ó ní ẹ̀wọ́ ṣe rí ọ̀wọ́n máa gbélé ṣiṣẹ́ ìlú ni o, nítorí pé òfin kankan ò di òun láti ṣe bẹ́ẹ̀.
Ẹni tó sọ̀rọ̀ nípasẹ̀ kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, Ọ̀gbẹ́ni Donald Ojogo, ó pẹ́ wò ó fífà ṣàkóso lé igbákejì gómìnà lọ́wọ́ dàbí ìgbà tí èèyàn fẹ́ fi iná sórí òrùlé sùn da ojú ìṣàkóso ìpínlẹ̀ náà bolẹ̀ ní. Òjògò tẹ̀síwájú, ó ní igbákejì gómìnà kò kí ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn, bẹ́ẹ̀ ló ti kúrò nínú ìṣàkóso ìpínlẹ̀ náà, ó kàn sì wà nínú ìjọba ni láì ní ojúṣe kan ní pàtó léyìí tí ń ṣe. Bẹ́ẹ̀ náà sì ni iṣẹ́ rẹ̀ gan tiẹ̀ lóòrìn mọ́. Gẹ́gẹ́ bó ṣe pabì tó sì yọ àbídún rẹ̀, ó ní COVID-19 tó bá múyàn àti ìgbà àkọsílẹ̀ rẹ̀ wípé bí ìgbà téèyàn bá gba ọjọ́ kú ni, ó ní kì í ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ̀wọ́ ṣe rí i tí múyàn tó sì ń fi èèyàn sílẹ̀ ni. Ó ní pé a sì dúpẹ́ o. Ó ní bí wọ́n ṣe gbé kòtò wọn ò gbẹ́jìn, bẹ́ẹ̀ ń tó kó sínú rẹ̀ ọ̀kàn lápá. Ó ní ṣe rí ẹni tó jẹ́ ọ̀gá òun, gómìnà ní ìpínlẹ̀ Ondo Akérédolú, ó ní pé ó ń gba ìtọ́jú, bẹ́ẹ̀ náà ni ìtọ́jú ń bá a lára mu. Bẹ́ẹ̀ bá wá wò ó pé kí wọ́n fa ìṣàkóso lé igbákejì rẹ̀ lọ́wọ́, ó ní bígbà téèyàn fẹ́ fọ epo mọ́yọ̀ náà ni. Ó ní kò tiẹ̀ ní sí ẹni tí ó tiẹ̀ gbá nímọ̀ràn wípé kò tiẹ̀ dárú ọ̀sọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹni tó bá ṣe bẹ́ẹ̀ á jẹ́ pé ọ̀tá ìpínlẹ̀ náà ni. Ṣùgbọ́n ṣá o, nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo Àjàyí náà má sọ̀rọ̀. Ó ní ẹ̀ wò ó ṣẹ́rí, ó ní nígbà tí ẹ ṣe wípé gómìnà lè ṣiṣẹ́ rẹ̀, ó ní ẹ wò ó, kò sí nǹkan tí ó burú bó ṣe nípò wọn ò ní fa ìṣàkóso lóun lọ́wọ́. Ó ní pé àbí pé kò sí ikú tí ọ̀rọ̀ adìẹ lọ́rùn. Ó ní yálà gómìnà fa ìṣàkóso lóun lọ́wọ́ ni àbí kò fa ìṣàkóso lóun lọ́wọ́ ni, ó ní kò túrún kankan lára òun. Ó sọ síbẹ̀ pé ọ̀gá òun àná, ọ̀gá òun nígbà kan rí, ó ní ẹ mọ̀ pé àwọn ti pín gàrí nínú agbo òṣèlú. Ẹni tó sọ̀rọ̀ nípasẹ̀ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn rẹ̀, Ọ̀gbẹ́ni Babátọ́pẹ́ Ọ̀kẹ́owó, ó pé nígbà tí kì í ṣe pé gómìnà lè dágbà pé àbí nǹkan kan ṣe gómìnà tí ò fi lè ṣe ìṣàkóso mọ́. Ó ní bó tilẹ̀ yẹ pé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ó fi lélẹ̀ wípé tí nǹkan bá mú ààrẹ àbí gómìnà ìpínlẹ̀ kan, ó ní pé àwọn igbákejì wọn òun náà ni yóò mọ bá iṣẹ́ lọ. Ó ní ṣùgbọ́n ti ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo, òun náà ló yàtọ̀ gédéǹgbè. Nígbà tó bá ti lè ṣiṣẹ́ láti ilé, kò sí nǹkan tí ó burú bẹ́ẹ̀. Nítorí eléyìí, afàṣàkóso lé igbákejì lọ́wọ́, àfa ìṣàkóso lé igbákejì lọ́wọ́, kò yẹ kó wá di nǹkan tá a mọ̀ gbà bẹ́ẹ̀ ni gbàgbọ́ ọtí.
Lórí ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Èdó, wọ́n ti fi Wike ṣe olórí ìgbìmọ̀ fún ìpolongo ètò ìdìbò inú ẹgbẹ́ òṣèlú alábùradà. Ìgbìmọ̀ amúṣẹ́yá nínú ẹgbẹ́ òṣèlú alábùradà People's Democratic Party, wọ́n ti yan gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike gẹ́gẹ́ bí adarí ìgbìmọ̀ tó wà fún ìpolongo ètò ìdìbò gómìnà tí ó wáyé ní ìpínlẹ̀ náà tí ẹgbẹ́ òṣèlú alábùradà ìyún PDP, tí wọ́n sì tún yan akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Adamawa Umar Fintiri gẹ́gẹ́ bí igbákejì alága ìgbìmọ̀ ọ̀hún, pé àwọn náà ni kí wọ́n mójútó ìṣàkóso ìpolongo ìbò ní ìpínlẹ̀ Ẹdó. Olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ẹdó lábẹ́ ẹgbẹ́ òṣèlú alábùradà PDP, Ọ̀gbẹ́ni Godwin Obaseki ló jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ náà láì ní alátakò kankan nínú ẹgbẹ́ òṣèlú alábùradà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ti ń gbìyànjú láti sọ pé kí àwọn náà díje dupò ọ̀hún, káwọn náà sì kópa nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà, kó tó di wípé wọ́n fi kùn lukùn foríkorí fìròrí gbòòyè yọ, tí wọ́n sì sọ pé àwọn jùlẹ̀ pé kí Obaseki pé kí ó mọ bá lọ, ìgbà tó jẹ́ pé ìlọsíwájú ẹgbẹ́ òun náà kúkú ni gbogbo àwọn ń jà fún, kí wá lóde tí àwọn ò mọ̀ gbà bí ẹni gbọgbọ́ tí mọ́ra àwọn lọ́wọ́, kó ti wá di pé kò ní alátakò kankan tí ó bá dúró lásìkò ìgbà tó ṣe ètò ìdìbò tí wọ́n ṣe ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Ẹdó. Wike wá ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP láti fọwọ́ tí Obaseki lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tí létí gba láàmú ṣe ń fọwọ́ tì gànà, torí pé àgbájọ ọba ẹ̀ la fi sọ̀yà, àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí.
Ẹjẹ́ máa mẹ́lẹ̀ yìí, wọ́n ní pé àjọ tó ń rí sí ètò ìṣòro ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NYSC, òun náà ni wọ́n ti fún Ọbaṣẹ́kì ní ìwé ẹ̀rí mi wípé ó kópa nínú ètò àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ̀yùn ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èdó ni mò ń sọ. Gẹ́gẹ́ bí wọ́n sọ, wọ́n ní pé gómìnà ìpínlẹ̀ Èdó òun náà ló mọ̀ kópa nínú ètò ìṣòro ìlú orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́dún 1980, tó sì jẹ́ wípé nínú ìwé ẹ̀rí tí wọ́n fún un òun náà ni wọn ò ti fi alúbábẹ́ẹ̀tì kan síbẹ̀ lẹ́yìn tó jẹ́ i nínú èdè Yorùbá tó sì jẹ́ i nínú èdè Gẹ̀ẹ́sì, Tó jẹ́ pé tí wọ́n fi kọ orúkọ rẹ̀ náà ní Obaseki, lẹ́yìn tó fi jẹ́ kó jẹ́ pé Obaseki. Ṣùgbọ́n báyìí o, nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé àìfi yìí sí ẹ̀yìn orúkọ rẹ̀ ọ̀nà ló mọ̀ mú ẹgbẹ́ òṣèlú APC, àti pé ó wà nínú ìgbésẹ̀ tó mú ẹgbẹ́ òṣèlú APC tọ́ka rẹ̀ wípé ẹ wo ṣe rí ìwé ẹ̀rí tó filẹ̀ arúmọjẹ náà ni ẹ̀yin náà ẹ̀ mọ̀ wípé Obaseki ó yàtọ̀ sí Obaseki, nítorí ìdí eléyìí kò ní láǹfààní láti kópa nínú ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú náà fún ètò ìdìbò gómìnà nípínlẹ̀ ọ̀hún. Nígbà tí ó wá wò pé wọn ò fọ́n ní àyín, òun náà ló mọ̀ dígbàdàgbọ̀n rẹ̀ tó sì lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní tùlù tìfọn òun náà lẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fi kí káàbọ̀, tó ì jẹ́ pé òun náà láǹfààní láti kópa nínú ètò ìdìbò abẹ́nú lẹ́yìn tí wọ́n fi mú wípé òun gangan náà lójú rẹ̀ kújù láti ṣojú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní kó tó dìgbà yìí ló ti wá kọ̀wé sí àjọ NYSC wípé ẹ wo ohun tẹ́ ẹ pélé ńlọ, òun náà ni wọ́n ní pé ayédèrú ni, ẹni tí ó sì parọ́ náà ní pé eléré òun wà lọ́rùn ẹ bọ́ ń ṣe mí ò tí ò jẹ́ ojúlówó. Wọ́n ní pé àjọ NYSC wọ́n wá tẹ̀ páàrọ̀ rí, wọ́n fi mú fílẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sì rí pé òótọ́ ni wípé àṣìṣe náà ọ̀dọ̀ àwọn ló ti wá. Nígbà tó ń sọ̀rọ̀, Okonuava KN ní tó sì fi ọwọ́ sí ìwé ẹ̀rí lẹ́yìn tí wọ́n fún Obaseki ní orúkọ adarí ọ̀gá àgbà àjọ òun náà ló ti sọ̀rọ̀. Ó ní ẹ̀wò ṣẹ́rí ìgbà tí àwọn fi mú fílẹ̀ dáadáa tí àwọn sì ṣe àyẹ̀wò ìwé ẹ̀rí, àwọn rí i pé orúkọ bàbá Obaseki lẹ́yìn tó jẹ́ Obaseki gẹ́gẹ́ tí àwọn kọ Obaseki sí, ó ní pé àìṣe náà àti ọ̀dọ̀ àwọn ló ti wá. Àwọn wá gbé ìgbésẹ̀, bẹ́ẹ̀ ni àwọn sì ti fún ní ìwé ẹ̀rí míì báyìí.
Káàbọ̀ Fáníyè, ṣé wọ́n ní àìdẹ́jọ́ mọ́fìlà káṣáyé rè. Wọ́n ti ní ó ṣeé ṣe ò kó jẹ́ pé ẹ̀wọ̀n 20 ọdún òun náà ni wọ́n fún Hushpuppi tó bá jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nílẹ̀ Amẹ́ríkà. Ṣé ẹ rántí ọ̀dọ́mọkùnrin ọmọ Nàìjíríà afurasí alùjìbìtì lórí ẹ̀rọ ayélujára torúkọ rẹ̀ ń jẹ́ Raymond Abbas aka Hushpuppi tí ọwọ́ tẹ̀ ní ìlú Dubai láìpẹ́ yìí, àmọ́ tí wọ́n ti tá látakò lọ sí ilẹ̀ Amẹ́ríkà fún ìgbẹ́jọ́, tí wọ́n sì sọ pé ó ṣeé ṣe o kó jẹ́ pé ẹ̀wọ̀n 20 ọdún òun náà ni ó fi jura tí ó bá fi lè jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n kà sílẹ̀. Raymond Abbas, ẹni ọdún 37, èyí ní 37 years náà ni wọ́n sọ pé ìṣọwọ́jà ayé rẹ̀ mọ̀ bàyàn lẹ́rù, torí pé ṣe ní jayé bí ẹni jẹṣu lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti orílẹ̀‐èdè United Arab Emirates tí wọ́n ti gbà mú. Wọn ní àmọ́ ìlú Dubai ní orílẹ̀‐èdè United Arab Emirates òun náà ni wọ́n ti gbà mú o, níbi tí ó ti ń jayé bí ẹni jẹṣu. Wọn nígbà tó bá jayé tán náà ni ó wàá fi gbogbo bí wọ́n ṣe ń náwó, gbogbo ọkọ̀ tí wọ́n gùn tí ó fi sí orí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó wà lórí ẹ̀rọ ayélujára bíi ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wòmí wọ Facebook, abẹ́yẹfò, Twitter àti IG, Instagram, pé ẹ wò mí bí mo ṣe ń jayé bí ọba. Wọn ní àmọ́ ayé ìjẹkújẹ òun náà Hushpuppi ń jẹ o. Wọ́n ní ó mọ̀ jayé jù o. Wọ́n ní wọ́n ti mú ojú rẹ̀ ba ilé ẹjọ́ láàárọ̀ àná fún ìgbà àkọ́kọ́ ní ìlú Chicago, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí iléeṣẹ́ ètò ìdájọ́ nílẹ̀ Amẹ́ríkà fi síta, tí wọ́n lè sọ pé wọn ò ní pẹ́ gbé lọ sí ìlú Los Angeles láìpẹ́. Àwọn aláṣẹ ilẹ̀ Amẹ́ríkà fi ẹ̀sùn kan ọ̀gbẹ́ni Abbas pé ó ń lo ẹ̀rọ ayélujára láti jí òbítíbitì owó tó jẹ́ mílíọ̀nù gbé mílíọ̀nù pọ̀nfà mílíọ̀nù dání, àmọ́ kì í ṣe náírà, wọ́n ní dọ́là ní owó ilẹ̀ òkèèrè. Wọ́n ní òun náà ni Hushpuppi náà ni ó ti kó. Wọ́n ní iléeṣẹ́ ètò ààbò FBI nílẹ̀ Amẹ́ríkà, àwọn náà ni wọ́n ṣe ìwádìí kó tó di pé wọ́n dọdẹ rẹ̀ tí wọ́n sì gbà mú síkún. Iléeṣẹ́ elétò ààbò FBI wá dúpẹ́ gidigidi lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè UAE, èyí ní United Arab Emirates, fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wọn láti rí Hushpuppi gbámú síkún lọ́rùn ọwọ́ tó sì ti wà níbi tí ó ti ń wò tókí tókí báyìí.
Ní ibi ìròyìn tí ó kà tó ní ìjà ibi sùn, ó mú mi rántí orin olóògbé Síkírù Àyìndé Barrister.
Ọ̀gbẹ́ni.
Ó ní pé ẹwà ayé tẹnìkan ń yọ jẹ, lẹ́nìkan ń jẹ bí ẹni jẹsùn.
Bẹ́ẹ̀ ní ìjẹ́sù ọ̀gbẹ́ni báyìí.
Ẹ wo ọ̀gbẹ́ni Ògúnṣínà, ẹ mọ̀ pé òun bọ̀ lórí ìròyìn jòjò àjẹ́ kí kọ́kọ́ tiẹ̀ léyìn.
Ọ̀yà tí.
Ẹ ọ̀gbẹ́ni Ògúnṣínà, ẹ jẹ́ ká wo ohun tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó nígbà tí wọ́n ṣe àyẹ̀wò fún gómìnà abẹ̀ wípé ó ní àrùn COVID-19.
Ẹ̀dó.
Ondo.
Ondo.
Ondo pé ó ní àrùn COVID-19 Ondo. Àwọn kan wá wò pé ó yẹ kó fa ìṣàkóso lé gómìnà lọ, igbákejì lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ pé ọ̀wọ́n ọmọ gbélé ṣe ni pé kò ní wọn nífa. Ó lóun ní jẹ́ kárí o ká gbé wá kúrò ní ìpínlẹ̀ Ondo. Táyé pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ míì tí ara gómìnà òyà tí ò sì lè ṣiṣẹ́ rárá, ṣérù nǹkan bá ṣó lè fà á lé igbákejì ẹ̀ tí wọ́n jọ sínú ẹgbẹ́ òṣèlú kan náà lọ́wọ́?
Ọ̀dà ẹ ṣe Igbákejì tí wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú kan náà, ọ̀rọ̀ yẹn fẹ́ lágbára díẹ̀.
Ṣé mo ẹ gbọ́ ẹ.
Ṣe rí igbákejì ìpínlẹ̀ Ondo ní Agboola Ajayi, kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC àti PDP rárá.
Agboola Ajayi ọmọ.
Ṣùgbọ́n tí wọ́n sọ ni wípé ó ti kúrò ní ẹgbẹ́ òṣèlú àwọn àti wípé kò ní ipa kankan nínú ìṣàkóso, ó kàn wà nínú ìjọba ni.
Báyìí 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 báyìí, igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, bóyá ẹgbẹ́ òṣèlú wọn fẹ́ àbí wọ́n kọ̀, Ọ̀nàrẹ́bù Agboola Ajayi orúkọ ẹ̀ wà bẹ́ẹ̀. So ṣe rí ìpinnu gómìnà láti má gbélélẹ̀ fún yàn, òun ló ní ìpinnu yẹn. Ó lè gbé fún akọ̀wé àgbà ìjọba SSG, ó lè gbé fún chief of staff. Ẹ rí i pé àwọn ìpínlẹ̀ tí gómìnà wọn náà ti ní ẹ wo gómìnà El-Rufai fún àpẹẹrẹ, nígbà tí àwọn ní àrùn coronavirus, wọ́n gbé fún igbákejì wọn. Gómìnà Ikpeazu, wọ́n gbé fún chief of staff wọn, èmi á gbé fún SSG, èmi lè gbé fún. So gómìnà ló máa ń pinnu. Fún àpẹẹrẹ, ẹ wo fún àpẹẹrẹ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ẹ rí i pé ẹni tó dàbí ẹni tí mo ṣe kíní coronavirus yìí, kọmitì yẹn, dókítà ni, dókítà kì í ṣe kọmíṣánná fún ètò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́, dókítà ló ń gẹ̀ ni. So lọ́pọ̀lọpọ̀ gbà ìpinnu gómìnà ni ẹ tó bá gbélé lẹ̀ fún. Mo dẹ̀ mọ̀ pé ẹni tí ò bá ní fọkàn tán kò lè gbélé lẹ̀ fún. Àmọ́ pé torí pé jẹ́ ẹgbẹ́ òṣèlú kan ni, rárá, ìyẹn ò kò bá ìjọba ara wa mu rárá rárá rárá. Pé mi ò sínú ẹgbẹ́ òṣèlú yìí, there is freedom of association wà ní country nínú òfin wa. Mo ní agbára àti òmìnira láti ṣe ẹgbẹ́ tó bá ti wù mí, ó wà nínú òfin orílẹ̀-èdè. So pé mi ò sínú ẹgbẹ́ òṣèlú yín kò sọ pé ẹ lè fún mi ní ẹ̀tọ́ tó tọ́ sí tèmi nínú ìjọba wa ara wa. Àmọ́ ìṣàkóso ìlú, gómìnà lè wá pinnu bóyá ìjọ kan Ọlọ́run fún wa láǹfààní á lè yànnà náà kí ni ojúṣe igbákejì ààrẹ àti igbákejì gómìnà gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀. Ẹ àmọ́ kì í ṣàárọ̀
Àmọ́ bẹ́ẹ̀ kí n fi lè kún pé ìṣàkóso ìlú ó ní Fáníyì ń sọ, kì í ṣe títí ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ fún láti gbógun ti corona.
yìí. Òun náà ni mò ń sọ coronavirus.
Ṣé mọ̀ pé bí òfin ṣe sọ, tí nǹkan bá ti ṣe number one, bóyá ààrẹ, bóyá gómìnà ni, igbákejì ló kù.
Àbí number one, iṣẹ́ igbákejì ni.
Tí ò bá sí igbákejì mọ́ ló ń lọ́dọ̀ olórí ilé aṣòfin ìpínlẹ̀, àbí?
Òun náà ni mò ń sọ. Ṣe rí bí òfin ṣe sọ, ṣe òun náà ni mò ń sọ bí òfin ṣe sọ ní pé igbákejì tí nǹkan bá ṣe ààrẹ, fún àpẹẹrẹ, ẹ kọ́lọ́ máa jẹ́ o, ká sọ pé gómìnà ìpínlẹ̀ Ondo, ká sọ pé
No, gómìnà ìpínlẹ̀ mi ìsá èmi ò ní
Ká sọ pé
gómìnà kan bóyá ọlọ́pẹ̀ wọn sọ́dọ̀, ohun tó ṣẹlẹ̀ ni pé igbákejì gómìnà wọn ni ó tẹ̀síwájú.
ìpínlẹ̀.
Ẹ wo Patrick Yakowa nípínlẹ̀ Kaduna, nígbà tó ọlọ́pẹ̀ wọn sọ́dọ̀, ẹ Namadi Sambo, àwọn sì continue. Nígbà tó Alẹ́mẹsíà táwọn ní wàhálà díẹ̀ díẹ̀ nípínlẹ̀ Bayelsa, Goodluck Jonathan, àwọn continue. Ẹ wo ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wo ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ṣùgbọ́n n tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo ó yàtọ̀ sí gbogbo
Ẹ ní o ṣe rí mi fẹ́ ká fi ọ̀rọ̀ òṣèlú wò, ká fi ọ̀rọ̀
Ẹgbẹ́ òṣèlú ti yàtọ̀. Ó dà.
ojú tí wọ́n fi wá wọ̀n bí tí wọ́n fi ní pé kò níṣẹ́ nǹkan tí ń ṣe tó ra jàjà nínú ìṣàkóso.
òfin ṣe rí òfin wàhálà tí wọn, ìyẹn ni pé wàhálà tó wà nípìnlẹ̀ Ondo ó ju ọ̀rọ̀ APC PDP lọ. Kí lẹ ṣe máa sọ pé igbákejì gómìnà oníṣẹ́ kankan tó ń ṣe ní ìṣàkóso? Kì í ṣe èyí ló ti bẹ̀rẹ̀, kì í ṣe ọdún tó kọjá ló ti bẹ̀rẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé láti bẹ̀rẹ̀ àjọṣepọ̀ wọn, ìbájọṣepọ̀ wọn, ẹ̀ ti máa fún ní agbára àti àǹfààní tó tọ́ láti lẹ́nu nínú ìṣàkóso.
Ṣùgbọ́n wọ́n ní pé torí wípé òun ló máa ń fẹ́ sojú gómìnà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló fi wá wò pé kí ló wà níbẹ̀ tó náà lè ṣe bí torí dòwe.
Gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjà ló dé lórí dòwe.
Èkéde mi àfisọ̀rọ̀ nìyẹn, ìjà ló dé lórí náà fi gbé tó ṣẹ́rí òótọ́ bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan tó burú ní pé wọ́n gbé ìjọba fún gómìnà ẹgbẹ́ igbákejì gómìnà
Ok.
Igbákejì gómìnà ṣùgbọ́n
ìpínlẹ̀ Ondo, àmọ́ ó dàbí ẹni pé ọ̀rọ̀ òṣèlú tó wà láàrin wọn lọ́ fi ẹ mọ
ẹ̀yin náà sọ̀rọ̀
Ló fà á.
abàkà àgbọ̀dọ̀ sọ pé ọ̀rọ̀ òṣèlú ní gbogbo ìjọba wàhálà wa náà, democracy gbọ́dọ̀ a gbọ́dọ̀
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Ọ̀dà ẹja sáré wọ̀rọ̀ Hushpuppi pápápá.
Facebook
Kí ló ń sọ fún àwọn ọmọ Nàìjíríà? Kí ló ń sọ nípa orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́? Torí tẹ́ ẹ bá rí àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń tẹ̀lé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter, Instagram, àwọn ọ̀dọ́, àwọn olóṣèlú gan wà lára wọn.
àti Instagram, Facebook,
ni tí mo fẹ́ kó mẹ́nu bà gan-an. Àrí ibi tí ó ti bá àwọn àgbààgbà olóṣèlú mi tí wọ́n jọ ya fọ́tò, àwọn gómìnà tí wọ́n kóra àwọn tí.
àwọn gómìnà, sẹ́nẹ́tọ̀.
Kí ló ń sọ?
Ọ̀dà alákọ̀ọ́kọ́, kí n kọ́ sọ pé mo fẹ́ kí gbogbo àwa ọ̀dọ́ tẹ́ ń gbọ́ mi tí a rí tá a rí kéèyàn máa gbáyàn lórí ayélujára tá à ń pè yahoo, tá a rí bí iṣẹ́, fẹ́ kí wa pé a kú iṣẹ́, Ọlọ́run dẹ̀ pín wa lérè.
Àmín, àmín.
Ohun tí màá sọ ni pé ara àwọn tó kọ́ àgbà tá a dàgbà tèmi sì mọ́ múrin ni pé ntẹ́yìn bá ti gbìn lèèyàn máa ká, kò nílò rule of life ni.
Ní ó kà.
Tó bá ti gbìn, tó bá ń pa ẹnìkan lẹ́kún jayé, tó bá ń torí pé Tó ló fẹ́ lówó, òun gbá òyìnbó kan níbì kan, òun gbá wọn sọ pé owó tó jẹ́ àwọn bàbá wa làwọn gbà padà.
Tó.
Òun gbá òyìnbó kan níbì kan mọ̀ pé ọjọ́ ọ̀la ló fi ń ta káìtì, ló fi ń ṣeré yẹn, ọjọ́ ọ̀la tiẹ̀ náà ló fi ń ṣeré yẹn. Kò sí nǹkan téèyàn gbé láyé yìí téèyàn ò ní ká. Ọ̀rọ̀ Hushpuppi yìí, ọ̀rọ̀ tí ó gba ìrònú fún ẹni tó bá ní ìrònú ni. Nínú oṣù kọkànlá ọdún tó kọjá, a kà nínú ìròyìn ní ìkànnì Olóyè 98.5 FM Létí Ọ̀fẹ́ pé àwọn yahoo yahoo, àwọn ìyá wọn náà ti ní ẹgbẹ́, wọ́n ti ní ẹgbẹ́ association of yahoo yahoo mothers, àwọn náà ti ní ẹgbẹ́.
Ilé tí ó fẹ́.
So ṣe rí àwọn tó máa ń ṣe yahoo, mo láyọ̀ láti sọ fún wa pé ẹ lè ṣe pẹ́ tọ́lọ́ fi mú yín.
Àìdéjò mọ̀fìlà kàṣàyè rè.
Rárá rárá, ọ̀tọ́ lòun fi mú yín tí wọ́n fi tẹ̀yìn. Alákọ̀ọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀rọ̀ Hushpuppi yìí, ṣe rí, adúpẹ́ pé kì í ṣe Nàìjíríà náà ti mú. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, bóyá suspect ní àwọn abẹ́rẹ́ kò sí ẹ̀kọ́ lọ ilé ẹjọ́ bá ṣe bẹ̀rẹ̀ torí
Wọ́n agbẹjọ́rò fún.
Yóò wá tó bí ọdún 10.
torí bọ̀dá tán mú ní jọ́sípò jìyàn gbé Evans Doni Evans, wọn ti dájọ́ ẹ̀ láti bí ọdún 3 sí 4 tó ti mú wọn.
Ó sì wà ń bẹ̀ ọ́.
Ṣe rí ọ̀rọ̀ Hushpuppi, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún àwọn òbí náà àtàwọn olóṣèlú wa náà. Tó bá rí pé èèyàn lówó lọ́wọ́, ṣẹ̀dẹ̀ rí Hushpuppi á wá sórí Instagram nígbà míì, á máa mọ̀ọ́mọ̀ fi ọgbọ́n sọ̀rọ̀ sí àwọn tó ń ṣiṣẹ́ owó tiwọn. Àwọn ọmọ ọ̀dọ́ Nàìjíríà tó ń ṣiṣẹ́ owó tiwọn, wọ́n mọ̀ sọ̀rọ̀ sí wọn, sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí wọn, àṣẹ olè lòún jà.
Ẹ rò bẹ́ẹ̀.
Òfin sọpọ́lẹ̀ ló ń jà, wọ́n mú ẹ̀mọ́ tákà mọ́ lọ́wọ́ ni bó lè yẹn ṣe gba odidi èèyàn kan, ó gbé 1.9 million, ó ti gbá, ó gba èèyàn kan, ó wá gbé èèyàn tó lé ní mílíọ̀nù 1 èèyàn, ọmọ ọdún 37.
Bẹ́ẹ̀ náà ní gbalẹ̀ iṣẹ́.
Ẹ tí bá ṣe pé ẹ ṣe wo wọ́n sọ ó fẹ́ klọ́ọ̀bù ṣe rí akànṣọpọ̀ lọ́njẹ́ ó bọ́ ń bẹ̀, mi fẹ́ sọpọ́ lọ́njẹ́ ó bọ́ ń bẹ̀. Àmọ́ tí wọ́n.
Ẹ ṣeun. Ẹ̀yin ará lé, ọ̀rọ̀ ti kàn yín. Wọ́n ní ijó tó bá káàyàn lára, ìkúùkù ni èèyàn fi jó.
Ìkúùkù ni, ìkúùkù ni o.
Tí ọ̀rọ̀ bá sì dùn yàn báyìí, èèyàn lè fẹ́ ọ̀ra kọjá egun. 08055009850 nọ́mbà tí ẹ láǹfààní láti pè sí. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Yes sir, orúkọ ìbílẹ̀ tí ń pè wá sir.
Àpò àti òde o.
Yes sir.
Ọlọ́run fàṣà àgbọ̀nsẹ̀ o.
Àmín. Orúkọ yín àti ẹtí pé.
Ìmọ̀ àkùnrin ìsàlùmí láti gbé iṣẹ́ nílùú Ògbómọ̀ṣọ́ ni.
Yes sir.
Mo kí Michael Mako Ògúnṣínà o.
Ẹ káàárọ̀ dádì, mo kí yín imam. Ẹ lẹ́sà.
Kò ní rẹ̀ yẹn lágbára Ọlọ́run o.
Àmì sà.
Mo kí àwọn ikọ̀ wa náà tí kò yẹ kí wọ́n ti fi ti ń lọ ní Nàìjíríà.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run ẹ̀ ní sì sọ o.
Àmín.
Àmín o. Àmín.
Àwọn náà tá a dẹ́ ń dá sí program Ọlọ́run bá kò ní sáà náà sì sọ.
Àmín.
Àmín o.
Nípa ọ̀rọ̀ àwọn N-Power yẹn lèmi fẹ́ sọ̀rọ̀ sí.
Yes sir.
Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín sir.
Kẹ̀ẹ́dàkùn akànrọ̀ federal government ni kí wọ́n dáhùn kí wọ́n bá yẹ kó àwọn ọ̀dọ́ sí iṣẹ́ N-Power yẹn. Ọ̀sẹ̀ kí wọ́n dákun torí tí wọ́n bá ń gba díẹ̀díẹ̀ náà wọ́n yá ju rárá lọ. Tó ẹ dákun àrọ federal government kó lọ́ba pé wọ́n fẹ́ gba bí 1,000 1,000 tẹ́lẹ̀ kí wọ́n dà kọ́ ọba tí wọ́n tó bá ní fi kún wọn.
Ẹ ṣeun.
Ẹgbẹ́
Kí wọ́n sì má jẹ́ pọ́ lọ́wọ́ kan nínú.
ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Àwọn ọ̀dọ́ 400,000 tiẹ̀ ni wọ́n fẹ́ gbà, bó tiẹ̀ jẹ́ pé kókó náà laka, àmọ́ wọ́n ní àwọn ọ̀dọ́ mílíọ̀nù 3 òun náà ni wọ́n ti fìwé ránṣẹ́ pé àwọn ń wáṣẹ́.
Ẹ káàárọ̀.
Hello sir.
Hello ma.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ ma o.
Ọmọ tó kẹ́ ló ń pè látòsí.
Yes ma.
À ń gbọ́ yín.
Ẹ rà sà, àkó ètò.
À ń gbọ́ yín ma. Yes ma.
Ẹ ní tẹnugbó bí ọmọ
Àmín.
Àmín o.
àbọ̀ Ọlọ́run dájú lórí yín.
Àmín.
Àmín.
Mo kí Àmọ̀tẹ́kùn Ògúnṣínà.
Ẹ káàárọ̀ mà. Èmi náà kí yín.
Kò ní rẹ̀ yín o láṣẹ Ọlọ́run.
Àmì mà.
Àmín o.
Ọ̀rọ̀ tẹ́ sọ tẹ́lẹ̀ rẹ̀ wọ̀n, Ọlọ́run ní jẹ́ lè sọ jáde o.
Àmì o.
Àmín. Àmín.
Àmín o.
Ọ̀rọ̀ lórí à ń fipábánilòpọ̀ yìí kò jẹ́ ohun tó dáa rárá rárá. Kí wọ́n gbéṣẹ̀ lórí rẹ̀. Tí wọ́n bá ti fi ẹnìkan jófin, àwọn yòókù ní ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Kí wọ́n máa fi wọ́n sí gbàgede, kí wọ́n já wọn sí òkú, kí wọ́n sì ju táyà sí wọn lọ́rùn.
Ìgbà táwọn yòókù náà bá ń rí bẹ́ẹ̀, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ ṣé.
Àwọn ìjọba wa ò yà sí bíbí náà ní fi ń gbilẹ̀ sí i. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé gan ma. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ti fi ẹ̀rù ọkàn wọn, wọ́n ti fi hàn. Ìjọba náà sì ń gbé ìgbésẹ̀ ní orí rẹ̀.
08055009850.
Ẹ káàárọ̀.
Hello?
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀ látògbọ́n ọ̀sán ní Mẹ́sílànd.
Sá.
Orúkọ yín?
Mr. Taiwo ló ń sọ̀rọ̀, Taiwo Ọláwì láti Mẹ́sílànd ló ń sọ̀rọ̀ lógún ọ̀sán.
Lóògùnmọ̀ṣọ́, òkè, à ń gbọ́ yín sà.
Ẹ̀rọ àṣà mẹ́ta Àmọ̀tẹ́kùn Akínyẹn kú sẹ́wọ̀n, kò ní sún kò ní rẹ̀ yín o.
Ẹ káàárọ̀ sà, mo kí yín sà. Àmín sà.
Ẹ̀rọ àṣà àwọn àkókò àmì fẹ́ dá sí.
À ń gbọ́ o.
So kí ni ìjọba ń ṣe? Ebi wọn communicate kó tó di pé wọ́n ríra wọn pè. Ebi network kan ni wọ́n lò. Àwọn tó fọ̀ tó ń jalè, wọ́n rí wọn mú pẹ̀lú communication wọn. Àwọn ìjọba wọn àfẹ́ ṣe nǹkan kan lórí ẹ̀ ni wọ́n bẹ̀ mọ̀ wọn fẹ́ tó àṣírí ni. Nítorí mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run wà lọ́wọ́.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àmín o. 08055009850 òun náà ní nọ́mbà tí ẹ fi lè pè wá sórí ètò yìí. Hello. Hello.
Hello sir.
Hello sir.
Hello sir.
À ń gbọ́ yín, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Òbílẹ̀ ẹnìkan láti ìlú Òkìkí.
Yes sir, à ń gbọ́ yín sà.
Lórí ọ̀rọ̀ deputy governor tó Ondo State mo fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Yes sir.
Ó dàbẹ̀ ní pé bí gómìnà bá hand over fún deputy governor, ó fèjò sórí èlésùn ni. Ìyá ti kúrò nínú ẹgbẹ́ rẹ̀, ó sì fẹ́ ó fún àìsùkú rẹ̀. Ẹ tó ṣe ní láàánú pé Ọ̀gbẹ́ni Ògúnṣínà nígbà míì ẹ máa ń play politics pọ̀ jù. Nígbà tí gómìnà àti Ọ̀yọ́ State ọ̀dàrà àti deputy governor kò hand over nígbà tó ní kòró. So kò lẹ́tọ̀ọ́, kò sì yẹ kó lè rí bẹ́ẹ̀. Tó ẹ dẹ́kun, ẹ má já máa ṣe aráàlú lọ́nà, ẹ jẹ́ ká máa sọ òtítọ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Olúwa ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun.
Ẹ jí ká gba ìpè kan sí i kí a tó máa lọ. 08055009850 ká ṣe pápápá. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ní Ṣẹ́gun Ẹlẹ́rọ láti Ìgbókì.
Láti ìlú. Hello sà.
Ìgbókì, Ìgbókì.
Ah, níbo ló wà?
Ibo nìgbó ti wà?
Ìgbókì Ọlọ́sùn local government, Ọ̀yọ́ State.
Ok.
Ok sà, à ń gbọ́ yín.
Ohun tó ní fẹ́ dá sí òun náà ni ọ̀rọ̀ gómìnà Ondo State.
Ondo.
Sẹ́ẹ̀rí kò yẹ ká fi iná jiná sí orí ìlú sùn. Nígbà tí wọ́n ti yapa inú ẹgbẹ́, kò yẹ kó fi iná náà mọ́. Ọlọ́run kí Olúyọ̀lé FM gbàgbé o.
Àmín, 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 àmín.
Àmín o. Àmín.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun. Ṣókí náà ni wọ́n ṣe.
A ní àǹfààní láti gba ìpè kankan mọ́. Gbogbo téèyàn bá yìí sọ ẹ̀rọ ọkàn rẹ̀ ni, àti pé bá a bá jọ wò ó legun tá a bá ṣe rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó lè mọ́gùn lórí gbogbo nǹkan tí à ń gbé yẹ̀wò. Ẹ á kí Ọ̀gbẹ́ni Ògúnṣínà tá a pè é tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ mú kí ara lè o, ìpàdé lọ́jọ́ ajé.
Èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́, Táyọ̀ Táyọ̀ látún pàdé.
Kúnlé Fáníyì, ẹ kú kalẹ̀.